Ní orúkọ Jésù.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Olúwa, tún dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrà ti tòní. A dúpẹ́ pé ẹ kà wá yẹ láti wá péjọpọ̀ lénìí láti bá yín sọ̀rọ̀. Orúkọ Jésù, Olúwa, ẹ wá gbàdúrà wa, ẹ wá gbẹ̀bẹ̀ wa.
Amen.
Gbogbo nǹkan tá a bá sọ lénìí, ẹ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà fún yín.
Amen.
Ẹ má jẹ́ kí èṣù ẹ̀ṣẹ̀ kó dènà àdúrà wa.
Amen.
Ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀.
Amen.
Ẹ gbà fún wa ní gbogbo ọ̀nà tá a bá gbà lénìí.
Amen.
Lórúkọ Jésù.
Amen.
Ẹ ṣàánú fún wa lórí àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí àánú yín àti ààbò yín kó máa bá wa gbé, kó máa bá àwọn ọmọ wa gbé. Gbogbo ẹ̀bẹ̀ tá a bá bẹ̀ lénìí, kẹ́ gbà fún wa. Kẹ́ jẹ́ ká rí àánú gbà ní gbogbo Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name, fire.
Amen. In Jesus' name.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the time.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtọrọ̀fẹ́ tá a rí gbà láti jẹjọ sí àkókò yìí lórí àwọn èso wa, lórí ọmọ wa, lórí ìdílé wa.
Thank you, Jesus.
A gbé Ọlọ́run ga torí pé ìlàkàkà ọ̀tá Ọlọ́run sọ́dà sán. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ògo ní forúkọ yín.
Hallelujah.
Bàbá, bàbá, bàbá o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o
Ẹ ṣé o bàbá.
Àwa dúpẹ́ o bàbá. Bàbá, bàbá, bàbá o bàbá. Ẹ ṣé o bàbá.
Bàbá.
Ẹ ṣé o bàbá.
Bàbá.
Àwa dúpẹ́ o bàbá. Lórí ilé wa o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. Lórí ẹbí wa o bàbá. Ẹ ṣé o bàbá.
Bàbá.
Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ o bàbá. Covenant keeping God. There is no one like you. Alpha, Omega, Jehovah, there is no one like you. Hallelujah. Covenant keeping God. There is no one like you. Alpha, Omega, Jehovah, there is no one like you. Covenant keeping God. There is no one like you. Alpha, Omega, Jehovah, there is no one like you. Ta ló dàbí rẹ, Olúwa o, ta ló dàbí rẹ o? Ta ló dàbí rẹ, Olúwa o, ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa? Ta ló dàbí rẹ ní gbogbo àgbáyé o? Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ, Olúwa o? Ta ló dàbí rẹ o? Nínú gbogbo alágbára láyé o. Kò sẹ́ni bí rẹ, Olúwa. Kò sẹ́ni bí rẹ, Olúwa o. Kò sẹ́ni bí rẹ. Kò sẹ́ni bí rẹ, Olúwa o. Kò sẹ́ni bí rẹ. Nínú gbogbo alágbára láyé o. Kò sẹ́ni bí rẹ, Olúwa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé.
Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o bàbá. Bàbá onítọ́jú àwa ènìyàn o. Rárá rẹ̀ náà rí o. Jésù tọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rí o. Jésù onítọ́jú àwa ènìyàn o. Sára rẹ̀ náà rí. Come down, Lord, and manifest your power. Come down, oh Lord, and manifest your power. Come down, Jesus, and manifest your power. Come down, oh Lord, and manifest your power. Sọ̀kalẹ̀ wá, wọ́n fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Amen. Jẹ́ ká lọ síwájú Ọlọ́run, mummy, daddy, ẹ já lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká sọ fún Ọlọ́run, Olúwa, mo yìn ọ́ lógo fún àwọn èso tẹ́ fi fún mi. Olúwa, mo yìn ọ́ lógo fún àwọn ọmọ tẹ́ fi fún mi. Olúwa, mo gbé yín ga fún ààbò yín lórí wọn. Olúwa, mo gbé yín ga pé ẹ jẹ́ ń dààmú lórí wọn. Olúwa, mo gbé yín ga pé ẹ jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́ lórí wọn. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo ìlàkàkà ọ̀tá lórí àwọn èso mi, ẹ̀ ń sọ́dasán. Gbogbo ibi tọ́tá ti dúró sí láti tó ń dọdẹ wọn, ẹ̀yin Ọlọ́run yí dànù. Ẹ̀ ń fi ọlá fún ọ̀rọ̀ yín lórí àwọn ọmọ mi. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́. Ẹni tó dúpẹ́ ọrẹ àná ló máa rí mìíràn gbà. Olúwa, mo yìn ọ́ lógo lórí àwọn èso mi. Mo gbé yín ga fún ààbò yín lórí wọn. Mo gbé yín ga fún àwọn èso tẹ́ fi fún mi, ọmọ kó máa ya mọ́. Mo yìn yín lógo pé mo rí àlàáfíà wọn. Mo dúpẹ́ fún àlàáfíà, àlàáfíà ìjọba nínú ayé wọn. Mo dúpẹ́ pé ibi tẹ́ mú wọn dé, mo dúpẹ́ ibi tẹ́ mú wọn lọ. Mo dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ yín, mo dúpẹ́ fún agbára yín, mo dúpẹ́ fún àlàyé yín, torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo fún yín, títóbi náà àwọn ọ̀run ṣeun. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí tó mú lérí ṣẹ o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Lórí ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣe lérí tó mú lérí ṣẹ? Olúwa, mo yìn ọ́ lógo lórí àwọn ọmọ mi. Mo gbé yín ga fún ọwọ́ agbára yín. Mo dúpẹ́ fún ìwà láàyè yín. Mo dúpẹ́ pé ààbò yín lórí wọn. Mo dúpẹ́ pé ìlàkàkà ọ̀tá ẹ̀ sọ́dasán. Mo gbé yín ga pé ẹ jẹ́ ń gba lẹ́tà ìbànújẹ́, mi kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Bọ́tá ṣe ń gbógun tó lórí àwọn èso yìí nínú ayé wa, nínú ìjọ Ọlọ́run, ẹ fàyè gba ọ̀tá. Ẹ jẹ́ kí ọ̀tá kó ṣẹ́gun, kó borí àwọn ọmọ wa. Ẹ jẹ́ kọ́tá kó yayọ̀ ṣẹ́gun lórí àwọn èso wa. Gbogbo pàkúté ọ̀tá, ẹ jẹ́ ó mú àwọn ọmọ wa. Olúwa àwọn Olúwa, ó ṣé o. Gbogbo ìdọdẹ òkùnkùn, ẹ jẹ́ ó rí àwọn ọmọ wa mú. Ọlọ́run mi, ó ṣé o. Ọlọ́run tá à ń gbé, tá à ń ké pè lórí òkè lórí àwọn èso wa, tẹ́lẹ̀ ń gbọ́ tiwa. Ọlọ́run òkè gbógun mi, ó ṣé o. Kò sẹ́ni tó dà bẹ́yìn Ọlọ́run. Agbẹ́yìnga Ọlọ́run ọ̀run. Agbẹ́yìnga Ọlọ́run ọ̀run. A fi ìyìn àtọpẹ́ àti ògo fún yín. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín. Àti ọmọdé wọn àti àgbà àti ètò ńlá àti ọmọ inú àti ọmọ ìrìnsẹ̀. Ẹ̀ ń fi àánú, ẹ̀ fi ń bẹ gbogbo wọn wò. Ẹ jẹ́ kí a ká sunkún lórí ẹnikẹ́ni. Àwọn tó wà nílé ìwé, à ń gbúrò wọn láyọ̀.
Àwọn tó ń ṣiṣẹ́ pàápàá jáde láyọ̀, ń wọlé láyọ̀. Ah ah, kì í ṣe mímọ̀ ṣe wa o. Àwọn tó wà lọ́nà jíjìn, àsunkún lórí wọn. Oh my God. Ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o, bàbá. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé fún ààbò yín lórí ayé wọn. Jésù Olúwa wa. Amen. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á tún lọ síwájú Ọlọ́run. Olúwa jọ̀ọ́, gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé mi, nínú ayé àmọ́ mi, Olúwa ẹ dáríjì. Gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé mi, nínú ayé àwọn ọmọ ní ọmọ ọmọ ọkọ ọmọ aya ọmọ tí mi ò ní lè fi rí ní wákàtí, Olúwa ẹ dáríjì wá, wá tọkàntara sọ wá di mímọ́. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí àìgbọ́ràn nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ ọmọ aya ọmọ ní, nínú ayé wa, Olúwa ẹ dáríjì wá. Nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa ẹ dáríjì wá, wá tọkàntara. Olúwa sọ wá di mímọ́, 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 Olúwa sọ wá di mímọ́. Ẹ̀jẹ̀ sọdímọ́ kó máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ sọdímọ́ Olúwa kó máa ṣàn nínú ayé wa. Jésù Olúwa wa. Amen. Wọ́n wá lọ síwájú Ọlọ́run. Olúwa, mo kó àwọn ọmọ mi tọ̀ yín wá. Olúwa tẹ́wọ́ gbà wọ́n lọ́wọ́ mi, bá mi súre fún wọn lọ́jọ́ tòní. Gbogbo ohun táwọn ọmọ mi ṣe aláìkò ní, Olúwa bá mi fi fún wọn. Gbogbo ohun táyé wọn nílò, Ọlọ́run o, Olúwa bá mi fi lé wọn lọ́wọ́. Ẹ̀yin nìkan lẹ dá wọn, lẹ fún wọn fún mi, torí náà mo ṣe kó wọn tọ̀ yín wá. Ẹ̀mí mímọ́ bá mi dá sọ́rọ̀ ayé àwọn ọmọ mi ní àṣálẹ́ yìí. Bá mi dá sọ́rọ̀ ayé àwọn ọmọ mi ní òru òní. Dá sọ́rọ̀ ayé àwọn ọmọ mi láàárọ̀ yìí. Ó yá, ya àkókò ibi tá a wà, ẹ já dá sọ fún Ọlọ́run. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Mo kó àwọn èso mi tọ̀ yín wá. Olúwa bá mi dá sọ́rọ̀ ayé wọn. Àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, Olúwa bá mi wọnú ayé wọn. Gbogbo ibi tó nílò àtúnṣe nínú ayé wọn lónìí, Olúwa bá mi túnṣe. Èyí tó nílò àtúnṣe, Olúwa bá mi túnṣe. Ibi tó yẹ kẹ́ jà fún wọn, Olúwa bá mi jà fún wọn. Níbikíbi tọ́ta tí ń dọdẹ wọn, Olúwa dójú ti ọ̀tá, fi ọ̀tá ṣẹ̀ sí. Mú ìmọ̀ òkùnkùn sọ́dásán lórí àwọn èso mi. Jọba, gba gbogbo ògo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. A wá lọ sí wa fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run. A lọ sọ̀rọ̀ Ọlọ́run yẹn, a máa fi gbàdúrà fún àwọn yẹn. Ọlọ́run dẹ̀ fi àwọn ìran mẹ́rin kan hàn mí. A fẹ́ fi gbàdúrà fún àwọn yẹn. Ẹ jọ̀ọ́ mọ́mì dádì, ẹ jẹ́ á wà alert láti súre fún àwọn yẹn, láti gbàdúrà fún wọn. Ọlọ́run ti fi ràn wọ́n, bó ìran tọ́lọ́run fi hàn, ogun yẹn ti ṣẹ́ nìyẹn ló ṣe fi hàn. Ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́ béèrè fún Ọlọ́run àtàwa tá fẹ́ gbàdúrà fún wọn àti àwọn ọmọ yẹn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa dáná agbára yí àwọn ọmọ wa ká. Olúwa fẹ́mi náà ní àṣẹ kìkì ọ̀rọ̀ kan. Olúwa dáná agbára yí àwọn ọmọ mi ká. Olúwa jẹ́ kí iná rẹ kó sọ̀kalẹ̀, inú agbára rẹ kí ó sọ̀kalẹ̀ sínú ayé àwọn ọmọ mi tó máa ṣe ogun ayé wọn ní àárọ̀ yìí, nírọ̀lẹ́ yìí, tó ní lè jẹ́ kí ìmọ̀ òkùnkùn ṣẹlẹ̀ wọn lórí. Olúwa bá mi dáná agbára sínú ayé wọn. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, iná àṣẹ àtagbára rẹ, Olúwa dá sínú ayé àmọ́ mi. Dáná àṣẹ àtagbára sínú ayé àmọ́ mi, ọkọ máa yá mọ́. Olúwa bá mi rọ̀jò agbára yín lé wọn lórí. Iná agbára tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, iná agbára tí ń dá ìsàsí padà sọ́dọ̀ onísàsì, iná agbára tí ìpinnu kò lè ṣẹlẹ̀ wọn lórí, iná agbára tí ń jó gbogbo iná tọ́ta dá lórí ayé wọn tí ń jó wọn run. Olúwa bá mi dáná agbára sínú ayé àmọ́ mi. Olúwa fún mi ní àṣẹ tí màá fi gbàgbà yọrí àdúrà lórí wọn. Olúwa fún mi ní àṣẹ. Olúwa sọ agbára sínú ayé mi, sọ agbára sínú ayé àmọ́ mi, sọ agbára sínú ayé ọmọ kọmọ ayé ọmọ, sọ agbára sínú ayé ọmọ kọ̀ọ̀kan tó ń bẹ lórí prayer line yìí, àwọn tí Nàìjíríà tó kòkun ni. Olúwa sọ agbára sínú ayé wa, sọ agbára sínú ayé wa, sọ ní agbára sínú ayé wa.
Iná àṣẹ àtagbára tó máa láyé wa kọjá, Olúwa sọ̀kalẹ̀ sínú ayé wa. Olúwa jọ̀ọ́ máa jò, Olúwa jọ̀ọ́ máa jò. Ó máa ra àwọn ọmọ wa, ẹ̀jẹ̀ wọn ní fún wọn ní kó dínà, kó dínà, kó dínà. Ògo wọn kó dínà, ògo wọn. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sínú ògo àwọn ọmọ wa. Iná orí pẹpẹ máa jò àti ògo àwọn ọmọ wa kó lè tàn kárí gbogbo àgbáyé. Iná orí pẹpẹ tí ògo àwọn ọmọ wa yóò fi tàn kárí gbogbo àgbáyé, ó yá sọ̀kalẹ̀ sórí ògo àwọn ọmọ wa. Olúwa sọ̀kalẹ̀. Ògo ọmọ kọ́ máa yá mọ́ ní. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀, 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 sọ̀kalẹ̀. Iná orí pẹpẹ tó máa jí ògo wọn dìde, tó máa lọ máa fọ̀ níbi gíga, ó yá sọ̀kalẹ̀ sórí ògo àwọn mi, sọ̀kalẹ̀ sórí ògo ọmọ kọ́ máa yá mọ́, lórí ògo ọmọ ẹnìkọ̀ọ̀kan wá ní prayer line yìí, àwa Nàìjíríà tó kókó ní. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sórí ògo àwọn wa. Ògo àwọn wa, ó yá sọ̀kalẹ̀, ó yá sọ̀kalẹ̀. Iná orí pẹpẹ sọ̀kalẹ̀ sórí ògo àwọn wa. Ògo àwọn wa, gbọ́rọ̀ Olúwa, ó yá gba agbára jíǹde. Ó yá gbàdúrà yẹn. Ògo àwọn ọmọ mi, gbọ́rọ̀ Olúwa, gbé agbára jíǹde, agbára jíǹde láti ṣe rere, agbára jíǹde láti débi gíga, agbára jíǹde láti fọ̀ níbi gíga. Ó yá, ògo àwọn ọmọ mi, ó yá máa gbà á. Ẹ gbàdúrà yẹn. Ògo àwọn ọmọ mi, gba agbára jíǹde. Tí ògo àwọn bá gba agbára jíǹde, wọn ò ní mú àmúbọ̀n rere, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ní gbogbo tó bá ń fara hàn náà máa jẹ́ orí, torí ògo wọn máa tàn. Ògo àwọn ọmọ mi, gba agbára jíǹde, gba agbára jíǹde, gba agbára jíǹde, gba agbára jíǹde, gba agbára jíǹde. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá rí kó bá mi wo Isaiah 54 láti 13 to 17 yẹn. A fẹ́ fi gbàdúrà fún àwọn wa. A dẹ̀ ti lo àwọn ìtọ́ni Ọlọ́run àti fi gbàdúrà. Màkàórí kẹtìmà, Isaiah 54. Torí ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́dọ̀ fi ṣe kí ni o, tó bá ṣáájú àdúrà tá a máa gbà ó máa níná lẹ́sẹ̀kẹsẹ̀. Isaiah 54, 13 to 17.
13 to 17.
Bẹ́ẹ̀ ni, mummy.
A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. A kọ́ àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá. Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
Amen.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ̀ múlẹ̀. Ìwọ ó jìnnà sí ìnira, nítorí ìwọ kì yóò bẹ̀rù, àti sí ìfòyà, nítorí kì yóò súnmọ́ ọ.
Amen.
Kíyèsí, ní kíkójọ wọn ó kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ.
Amen.
Kíyèsí, èmi ni ẹni tí ó ti dá alágbẹ̀dẹ tí ń fẹ́ iná ẹ̀yìn, tí ó sì ń mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀. Èmi ni ó sì ti dá apanirun láti panirun.
Panirun, yes.
Kò sí ohun ìjà tí a ṣe sí ọ tí yóò lè ṣe nǹkan, àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ó dá ní ẹ̀bi.
Amen.
Èyí ni ogún àwọn ìránṣẹ́ Olúwa, láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá, ni Olúwa wí.
Olúwa wí. Amen. God bless you, mommy.
Amen.
Ẹ̀yin, a fẹ́ lo ọ̀rọ̀ agbára yẹn láti fi gbàdúrà. A dẹ̀ máa fi àwọn nǹkan tọ́lọ́run ti dá gbàdúrà lé lórí àti máa fi gbàdúrà láàrin ẹ̀. Lónìí, gbogbo àwọn ọ̀tá ọmọ wa, wọ́n máa kàn jọ̀gbọ̀n in the name of Jesus Christ.
Amen. Amen.
Ọ̀tá ṣe àmọ́ wa, Ọlọ́run máa kọlù wọ́n in the name of Jesus Christ.
Amen.
Májẹ̀mú Ọlọ́run ní fún wa ní pé wọ́n náà kọ́ àwọn ọmọ wa láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àwọn ọmọ wa pọ́n máa kọ́, a máa kọ́ wọn látọ̀dọ̀ Ọlọ́run wá. A kọ́ máa gbàdúrà yẹn. Ẹ̀mí Mímọ́ ò bẹ̀ sí máa kọ́ àwọn ọmọ mi látọ̀dọ̀ yín. Mo surrender àwọn ọmọ mi léyìn lọ, orí ẹ̀ máa kọ́ wọn. Nígbésẹ̀ tó máa gbé, nírìn tó máa rìn, tọ́lọ́run bá ń kọ́ wọn, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé. Tọ́lọ́run bá ń kọ́ wọn, wọn ò ní lọ síbi tọ́lọ́run ò sí. Tọ́lọ́run bá ń kọ́ wọn, wọn ò ní yà kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Tọ́lọ́run bá ń kọ́ àwọn ọmọ yẹn, à ní dààmú lórí wọn. Olúwa, mo wá síwájú yín lónìí. Mo kó àwọn ọmọ mi wá síwájú yín, àtọmọ kọ́ máa yá mọ́. Olúwa, bá mi kọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ẹ̀yin lẹ sọ pé màá máa kọ́ àwọn ọmọ mi. Olúwa, fọláfọ̀rọ̀ rẹ, ó yá máa kọ́ àwọn ọmọ mi láti ọ̀dọ̀ yín wá. Látọrí tẹ́, Olúwa, kọ́ àwọn ọmọ mi kọ́ lè máa ṣèfẹ́ yín.
Kó lè yà sínú ọ̀nà tiyín, kí n lè nísinmi ní gbogbo ọjọ́ ayé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, kó àwọn ọmọ mi wá síwájú yín. Olúwa, ẹ bá máa kọ́ wọn, àtọmọdé àtàgbà wọn, àtọkùnrin àtobìnrin, àtọmọkọ máa yá mọ́. Ẹ̀mí mímọ́, ẹ̀yin lolùkọ́ òde ọ̀run, ẹni ní tíṣà òde ọ̀run. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ nínú ọ̀rọ̀ yín, mo fẹ́ kẹ́ fọlá fún ọ̀rọ̀ yín. Ẹlẹ́ ò kọ́ àwọn ọmọ mi látọ̀dọ̀ yín. Olúwa, ẹ bá mi máa kọ́ àwọn ọmọ yìí, kọ́ má ṣe ṣe gbìtẹ̀gbé. Olúwa ṣàkọ́ pé gbogbo àwọn ọmọ mi la ó kọ́ látọ̀dọ̀ Olúwa wá. Olúwa, máa kọ́ àwọn ọmọ mi, kọ́ wọn ní ọ̀nà tó máa gbà á, kọ́ wọn ní ìgbésẹ̀ tó máa gbé, kọ́ wọn nínú ohun tó máa ṣe ní gbogbo ọ̀nà wọn, lójú lójú àlá wọn. Olúwa, máa tọ́ṣì sáà ọmọ mi. Ẹ gbàdúrà. Tọ́lọ́ bá ń tọ́ṣì sáà ọmọ, òbí máa nísinmi. Ìsíríkà oríkẹsìmà. Olúwa, mi ò fẹ́ káwọn ọmọ mi yà kúrò nínú ìfẹ́ ìyàn Ọlọ́run, mi ò fẹ́ kán yà kúrò nínú ìlànà ìyàn Ọlọ́run. Ọlọ́run mi, jọ̀ọ́, bá mi máa kọ́ wọn. Ọkàn ọba àti jòyè ń bẹ lọ́wọ́ èèyàn Ọlọ́run. Gbọ́ ọkàn ọmọ mi, máa kọ́ wọn, máa kọ́ wọn, máa darí wọn, máa tọ́ṣiṣẹ́ wọn, kó lè máa ṣe ìfẹ́ èèyàn Ọlọ́run gbogbo ọjọ́ ayé wọn. Àtọmọ ọmọ kan máa ya mọ́ ní àtàwọn ọmọ orí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, káwọn òbí lè nísinmi, kí ọkàn á kó lè balẹ̀. Kí ìpayà àwọn ẹ̀ kó má ṣe sọ ọ́ dá láìsàn. Ọlọ́run májẹ̀mú, jọ nínú àánú rẹ̀, ó yá, kọ́ àwọn ọmọ yìí, gbá ọmọ yìí tọ́ lọ́wọ́ wa. Jésù, àlè dá tọ́ wọn, ẹ̀mí mímọ́, àlè tọ́ wọn. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ wa. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́. Ẹ gbàdúrà, mummy, daddy. Ọmọ tí Ọlọ́run bá tọ́ kò àti ṣe eré wọn kò ń pẹ́, torí pé Ọlọ́run ní jẹ́ kójú tí kò ní jẹ́ kó sọ̀rọ̀ òdì sórúkọ òun. Á ní àwọn ọmọ tó ti wọ tó ti kó lé òun lọ́wọ́, bọ́n ṣe máa ṣe lọ́lọ́run máa wá ọ̀nà ẹ̀. Olúwa, gbà ọmọ ìtọ́ lọ́wọ́ mi, bá mi tọ́ṣiṣẹ́ wọn, bá mi darí wọn níbi tí Ọlọ́run ò ní sí, má jọ wọ ọbẹ̀ lọ. Mummy, ẹ gbàdúrà yẹn. Daddy, ẹ gbà á. Ìsíríkà oríkà tí ń toríkà ṣe màkà oríkà tí ń tàkà, kí àwọn ọmọ mi lè fọ̀ níbi gíga, kí ògo wọn kó lè bú jáde, kéèyàn Ọlọ́run kẹ́ lè gba ògo lórí àwọn èso mi. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ mi. Mi ò lè dá tọ́ wọn, àtọmọ kan máa yá mọ́. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ mi. Olúwa, gbà wọ́n tọ́ lọ́wọ́ mi. Ọmọ tọ́lọ́run bá gbà tọ́ kò ń l'accident ara, kò ń l'accident ẹ̀mí, kò ń ṣìyàwó fẹ́, kì í ṣọkọ fẹ́, kò ní yà ní ọ́fíìsì tó máa ti rákòbá, ọ̀rọ̀ tó máa kóba kò ní sọ jáde, tẹ́mi wọn ló máa tọ́ṣiṣẹ́. Olúwa, gbà ọmọ ìtọ́ lọ́wọ́ mi. Ayérayé, Olúwa, gbà wọ́n tọ́. Ọlọ́run májẹ̀mú, Olúwa, gbà wọ́n tọ́. Gba gbogbo ògo lórí àwọn èso mi, kí n lè yan, kí n lè gbé ìjà. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen. Ó ní àlàáfíà ọmọ mi yóò pọ̀. Ó sọ fún Ọlọ́run, Olúwa, ránṣẹ́ àlàáfíà sínú ìgbé ayé àmọ́ mi. Olúwa, ránṣẹ́ àlàáfíà sínú ayé àmọ́ mi. Ibi ò gbọ́dọ̀ bá wọn, wọn ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ibi ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ wọn. A wá láti súre fún wọn ni. Olúwa, rán àlàáfíà sínú ayé àmọ́ mi. Ẹ̀yin lẹ sọ pé àlàáfíà ọmọ mi yóò pọ̀. Bá mi ránṣẹ́ àlàáfíà sínú ìgbé ayé àmọ́ mi. Jẹ́ kí àlàáfíà kó jẹ́ tiwọn nínú ìwọlé, nínú ìjáde wọn. Àgọ́ wọn, jẹ́ kó jẹ́ àlàáfíà. Ìgbésẹ̀ wọn, jẹ́ kó jẹ́ àlàáfíà ní gbogbo ọ̀nà wọn. Olúwa, bá mi ránṣẹ́ àlàáfíà sínú ayé wọn. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rẹ́ lórí àwọn èso mi. Ó yẹ gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fi àwọn èso mi lẹ́yìn lọ́wọ́. Àtọmọkọ máa yá mọ́. Olúwa, bá mi rán àlàáfíà yẹn sínú ayé wọn, sínú àgọ́ wọn. Olúwa, bá mi rán àlàáfíà sínú ayé wọn. Jẹ́ kí àlàáfíà wọn kó pọ̀ jọjọ. Jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. Jẹ́ kí àlàáfíà ọmọ kan máa yá ọmọ mi kó pọ̀ jọjọ. Ẹ̀mí mímọ́, àgọ́ àwọn mi, Olúwa, sọ di àlàáfíà. Omi ara wọn, jẹ́ kó jẹ́ àlàáfíà. Ẹ̀jẹ̀ wọn, jẹ́ kó jẹ́ àlàáfíà. Ìrìn wọn, jẹ́ kó máa yọrí sí àlàáfíà. Ojú ọ̀run wọn, jẹ́ kó máa yọrí sí àlàáfíà. Ìgbésẹ̀ wọn, jẹ́ kó yọrí sí àlàáfíà. Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ̀, jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. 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 Màkàórí kẹsùn torí kẹṣímà. Màkàórí kẹsùn torí kẹṣímà. Káórí kẹsùn torí kẹṣímà. Káórí kẹsùn torí kẹṣímà. Ìsírí káórí kẹsùn torí kẹṣímà. Jésù Kristi Olúwa wa. Amen.
Ọ̀run ti sọ pé ó lóun yóò fi ẹsẹ̀ múlẹ̀ sí òdodo. Olúwa, fi ẹsẹ̀ àwọn ọmọ mi múlẹ̀ sí òdodo. Ẹ jẹ́ kó gbàdúrà kọ́ lóun dì wọ́n mú, ká wá dojúkọ ọ̀tá, ká wá dojúkọ èrò àrùn kan tọ́lọ̀ ní ká gbàdúrà lé lórí. Olúwa, jọ̀ọ́, fi ẹsẹ̀ àwọn ọmọ mi múlẹ̀ sí òdodo rẹ. Olúwa, nínú òdodo rẹ la fìdí ọmọ mi múlẹ̀, fìdí ọmọ mi múlẹ̀ nínú òdodo rẹ. Jẹ́ ká ọmọ mi kó máa fọ̀ nínú òdodo rẹ. Ìsìríkà oríkà ìsìta oríkà ìṣímà. Olúwa, jọ̀ọ́, jẹ́ ká ọmọ mi kó fọ̀ nínú òdodo rẹ. Màkà oríkà ìsìnà. Àwọn ọmọ tó bá rìn nínú òdodo Ọlọ́run, tó bá sọ pé kí náà ṣe yìí, bó ṣe rí náà máa ṣe sọ fún yín. Bí ọdún kan bá ṣẹlẹ̀, ẹ̀sálẹ̀ bó ṣe rí ló ṣe máa sọ fún yín, torí pé ìbẹ̀rù Ọlọ́run máa ti wà nínú ayé wọn. Àwọn ọmọ tọ́lọ́run bá fi ìdí ẹ̀ múlẹ̀ nínú òdodo, ìbẹ̀rù Ọlọ́run máa ń jọba nínú ayé wọn. Ó máa ń jẹ́ kí òbí kó nísinmi. Olúwa, nínú àánú rẹ, fi ìdí àwọn mi múlẹ̀ nínú òdodo rẹ. Jẹ́ ká àwọn mi máa fọ̀ nínú òdodo rẹ. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, fi ìdí àwọn mi múlẹ̀ nínú òdodo rẹ. Ọmọ kan máa yá mọ́ ní ẹ̀mí mọ́ jọ, nínú àánú rẹ, fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Àti àwọn ọmọ tó ń bẹ ní àwọn tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́kùn ni, Olúwa, fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwọn táwà Nàìjíríà, táwà lókè òkun, mo bẹ̀bẹ̀ ní wákàtí, Olúwa, kí a lè láyọ̀ lórí àwọn ọmọ yẹn. Òun la ṣe ń kó wọn wá síwájú èèyàn lọ. Olúwa, fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Olúwa, fìdí wọn múlẹ̀ nínú òdodo rẹ. Jésù Kristi Olúwa wa. Ó ti sọ pé ó ní ìwọ ó jìnnà sí ìnira, nítorí kì yóò ṣe kí ni, kì yóò bá ìfòyà, nítorí kì yóò sún mọ́ ọ. Kí la fi ìnira pè nínú ayé àmọ́ mi? Olúwa, fà tú tí gbòǹgbò tí gbòǹgbò gbogbo ogun ìnira, gbogbo ohun tá a fi ìnira pè nísìnyí, lọ́jọ́ iwájú ni, ẹ̀mí mímọ́ fi òpin sí. Gbogbo ohun tá a fi ìnira pè, ẹ máa gbàdúrà ẹ fún wọn o. Ẹlòmíràn lè jẹ́ lórí iléèwé ẹni, ẹlòmíràn lè jẹ́ lórí okòwò, ẹlòmíràn lè jẹ́ lórí iṣẹ́, ẹlòmíràn lè jẹ́ lórí ẹ̀yà rẹ̀. Olúwa, gbogbo ohun tá a fi ìnira pè, Olúwa, jọ̀ọ́ jìnnà sáàmọ́ mi. Olúwa, mú ọwọ́ ìnira kúrò nínú ayé àmọ́ mi, mú ọwọ́ ìnira kúrò nínú ilé mi, mú ọwọ́ ìnira kúrò nínú ayé ọmọ kan máa ya mọ́. Olúwa, gbogbo ohun tá a fi ìnira pè, Olúwa, mú kúrò. Ibi má jẹ́ ó bá ọmọ mi. Mú ìnira kúrò nínú ayé wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ohun tá a fi ìnira pè nínú ayé àmọ́ mi, ó yẹ mú kúrò. Mú ọwọ́ ìnira kúrò nínú ayé àwọn èso mi. Ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Gbogbo ohun tá a fi ìnira pè nínú àgọ́ wọn, lórí ìṣeré wọn, lórí ọjọ́ ọ̀la wọn, lórí àgọ́ wọn, lórí ìdílé wọn, lórí ọjà wọn, lórí bísínẹ́sì wọn, níbi iṣẹ́ wọn ni, gbogbo ọwọ́ ìnira lórí àṣeyọrí iléèwé wọn ni, gbogbo ohun tá a fi ìnira pè, Olúwa, yọ kúrò nínú ayé àmọ́ mi. Olúwa, fa ọfà ìnira kúrò, fà tú kúrò nínú ayé àwọn èso mi. Ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa, jọ̀ọ́, bá mi mú ọfà ìnira kúrò nínú ayé wọn. Bá mi mú ọfà ìnira kúrò nínú àgọ́ àwọn mi. Màkàórí kẹsàn-án kẹsìmà. Gbogbo ohun tá a fi ìnira pè nínú omi ara wọn, nínú ẹ̀jẹ̀ wọn, nínú ìfun wọn ní, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ ni. Olúwa, fọwọ́ agbára yọ ìnira kúrò nínú ayé àwọn èso mi. Ẹ gbàdúrà yẹn o. Ìsìríkà orí kẹsàn-án orí kẹsìmà. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mú ìnira kúrò nínú ayé àwọn ọmọ mi. Ọmọ tó yẹ kó ti wà ní tó ti wà ní 100 ẹ̀yìn 400 level, tó wà ní 100 level, ìnira ni o. Ẹ gbàdúrà. Gbogbo ohun tá a fi ìnira pè nínú ayé àwọn ọmọ mi, Olúwa, ẹ yọ kúrò. Gbogbo ohun tó jẹ́ káwọn ọmọ mi sáré síwájú, tó dá jókòó sójú kan, Olúwa, ẹ yọ kúrò. Mú ọwọ́ ìnira kúrò nínú ayé àwọn ọmọ mi. Mú ọwọ́ ìnira kúrò nínú ògo àwọn ọmọ mi. Mú ọwọ́ ìnira kúrò nínú ìṣera àwọn ọmọ mi. Ọwọ́ ìnira, ọwọ́ ìnira, ó yá, mú kúrò nínú ayé àwọn ọmọ mi. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ kó gbàdúrà àkọ́kọ́ báyìí. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run. Àdúrà àkọ́kọ́ yẹn, ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run. Mo rí hall yẹn. Àwọn ọmọ mìíràn, wọ́n dáwọ́ sára ògiri, ìmíì dẹ̀ jókòó. Ẹ mọ́ ní ká gbàdúrà. Gbogbo inú yàrá àhámọ́ tán lè fi àwọn ọmọ mi pamọ́ sí, tó jẹ́ kán ti rí ògo wọn lò.
Tó jẹ́ kán ti sáré débi tó yẹ kán ti sáré dé. Gbogbo ọwọ́ tó dá wọn jókòó sójú kan, ọwọ́ ègún ìdílé ìyá, ìdílé bàbá ni. Gbogbo agbára, gbogbo ọwọ́ òkùnkùn tó dá wọn jókòó sójú kan tó lóun ò ní jẹ́ ká lọ, ẹ gbàdúrà yẹn bọ́lá ṣe ní ká gbà o. Lọ́ọ̀ fi hàn mí, kì í ṣe nǹkan tí mo rò lọ́gbọ́n orí mi o. Idà yẹn ń bẹ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní idà yẹn. Ẹ já sọ fún Ọlọ́run, idà Ọlọ́run tó mú tó wo tó tóbi, gbogbo ọwọ́ tó dá àwọn mi jókòó sínú yàrá ewu, sínú yàrá àhámọ́, sínú yàrá ìnira, sínú yàrá ìfàtó, sínú yàrá ogun, sínú yàrá ìsàn, nísìnyí tàbọ́jọ́ iwájú ni. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ máa gé dànù, ó yẹ máa gé, ó yẹ máa gé. Gbogbo ọwọ́ tó fa àwọn mi sínú àhámọ́, tó fi ọ̀rẹ́ nu ọmú wọn láti fi wọn sínú àhámọ́, ọwọ́ Olúwa Ọlọ́run àlà, àtọlọ́wọ́ àtẹ̀ńtọ́ lọ́wọ́, ìdáná bọ́lé wọn lórí, gé wọn wẹ́wẹ́ ní wákàtí. Ẹgbàá bí àlàyé ọkàn búríkà síríkà oríkà símà. Ó lè jẹ́ nǹkan tí Sátánì ti plan lọ́lọ́run fi hàn nínú ẹ̀mí yẹn. Tábàdẹ̀ ti gbà, kò ní lè wá sí ìmúṣẹ. Ètò dẹ̀ ti wà nínú ayé wọn, tábà ti gbàdúrà ẹ̀, wọ́n lè bọ́. Ó yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú pa á láṣẹ ni. Mo lo májẹ̀mú ìpè, mo lo idà iná. Gbogbo ẹni kọ́wọ́kọ́wọ́, àtọwọ́ àtọlọ́wọ́, àtẹni tó ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, gbogbo ẹnikẹ́ni tó fi ọ̀rẹ́ inú àwọn ọmọ mi mú wọn, gbogbo ẹnikẹ́ni tó fi àwọn ọmọ mi sínú ọmọ ọmọ kan máa yá mọ́ ní, tó ń dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú, ó yá, idà Ọlọ́run tó mú tó wọ tó tóbi, ó yá, àtọlọ́wọ́ àtẹni tó lọ́wọ́, ó yá, ẹ máa gé wẹ́wẹ́. Mo kọ́ tí mo gé wẹ́wẹ́ báyìí, àtọwọ́ àtọlọ́wọ́, ó yá, ẹ máa gé pàkàríkà, ó yá, màkóríkà sí mà, mo gé wẹ́wẹ́ in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ ń lọ, ó yá, gbàdúrà yẹn, màkàríkà sí mà. Gbogbo ẹnikẹ́ni tó lòun ò ní jẹ́ ń lọ, lòun ò ní jẹ́ káwọn ọmọ mi lọ láti jẹ́ ohun tó yẹ kán jẹ́, tó dá wọn jókòó sínú yàrá tí kì í yàrá ojú kan, tó dá àwọn ọmọ mi jókòó sínú yàrá ojú kan, màkàórí kẹsìmà, àtẹni tó lọ́wọ́ àtẹni tó gbá ṣẹṣẹ, ó yá, ìdáná, ó yá, máa bọ́lé wọn lórí, ó yá, máa gé wọn wẹ́wẹ́. Búríkà símà, múríkà síríkà, mìkàóríkà síntù, mìkàóríkà ṣímà, ìsíríkà wúríkà ṣímà. Ọba yẹn náwó sẹ́yìn Ọlọ́run, ọwọ́ ẹ̀ sì rọ̀dà. Mo lo idà ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni tó lè lọ́wọ́ lórí ojú kan àwọn ọmọ mi ni, tó lóun ò ní jẹ́ kó tẹ̀síwájú, tó lóun ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn, àtẹni tó bẹ̀ lọ́wọ́ ẹ̀, àtọlọ́wọ́, àtẹni tó bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀, àtẹni tó gbaṣẹ́ ṣe, idà náà, ó yá, máa bọ́lé wọn lórí. Lórí àwọn ọmọ mi ní, ọmọ ọmọ kọ́ máa ya mọ́ ní, lórí ìṣeré àwọn ọmọ mi, idà náà, ó yá, máa bọ́lé wọn lórí. Ìsíríkà oríkẹsìmà, gbogbo àwọn orí òkè yìí tí Nàìjíríà tó kókó ní, ẹnikẹ́ni tó fi àwọn ọmọ wa sínú ìhámọ́, gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ kí ilé ògo àwọn ọmọ wa kó tàn, gbogbo ẹnikẹ́ni tó lòun ní jẹ́ káwọn jẹ́ ohun tó lòun fẹ́ ká jẹ́, idà iná ooo, wọ́n rán yín lọ tààràtà báyìí. Màkàórí kẹsìmà, ó yẹ ẹ máa gún wọn pa, ó yẹ ẹ máa ṣá wọn wẹ́wẹ́, ó yẹ ẹ ṣá wọn wẹ́wẹ́. Mo fi dáná, mo fi gún gbogbo ẹ̀yin alágbára òkùnkùn tẹ ní kò sáyè káwọn ọmọ wa kó jẹyàn, tẹ dá àwọn àjókòó sínú yàrá ojú kan, idà náà, ó yá, máa ṣá wọn, ó yá, máa ṣá wọn, ó yá, máa ṣá wọn, ó yá, máa ṣá wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń díṣe rẹ̀ àwọn ọmọ wa lọ́wọ́, tó dá àwọn àjókòó sójú kan, ó yá, mo rán idà náà, ó yá, gún wọn pa. Ìsíríkà oríkà sèmà, ìdílé ìyá náà wà ní, ìdílé bàbá ní, níbikíbi tó bá wà lógún mẹ́rin àgbáyé, idà náà, ó yẹ gún wọn pa. Gbogbo ẹnikẹ́ni tó fọ̀rọ̀ ẹnu àwọn ọmọ wa mú wọn láti fi wọ́n sínú àhámọ́, idà náà, ó yá, gún wọn pa. Màkàóríkà símà, esirika oríkà ṣímà, múríkà símà, màkúríkà ṣímà, mísíríkà oríkà, màkúríkà ṣímà, síríkà oríkà símà, ìsíríkà oríkà sùntúríkà ṣímà, káóríkà sùntúríkà ṣímà. Amen. Ó sọ fún Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run alààyè lórí òkè gbógun mi, ẹ lọ bá mi fa ọmọ mi jáde nínú àhámọ́ tó fi wọ́n sí. Ẹ̀yin lẹ sọ pé àwọn máa jìnnà sí ìnira. Ọlọ́run olùgbé níjà, Ọlọ́run olùgbé níjà, Ọlọ́run olùgbé níjà, ṣàwárí ibikíbi tán lè fi àwọn ọmọ mi pamọ́ sí. Iṣẹ́ eré wọn ní, ilé wọn ní, ayọ̀ wọn ní, ìgbéyàwó wọn ní, odindi wọn ní, níbikíbi tán fi àwọn ọmọ mi pamọ́ sí tó ń dí wọn lọ́wọ́ láti tẹ̀síwájú. Ọlọ́run olùgbé níjà, wọ́ bẹ̀ lọ. Ẹ ṣáà sọ pé níjà, ẹ gbè mí níjà, ẹ wọ́ bẹ̀ lọ, ẹ fa ọmọ mi jáde nínú yàrá kò ṣeé ṣe, nínú yàrá ojú kan, nínú yàrá ìnítẹ̀síwájú, nínú yàrá ìjákulẹ̀, nínú yàrá ìpọ́njú, Nínú yàrá ìsàn, ọwọ́ agbára Ọlọ́run alààyè, fà ọmọ mi jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde, fà wọ́n jáde. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọwọ́ Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára, Ọlọ́run alágbára tó ń ṣe lórí òkè gbógun mi tẹ́tí gún wá sáàrin wa, mo rán iṣẹ́ báyìí lọ sí ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ, ìdílé àna, níbi gbogbo lórígun mẹ́rin àgbáyé, níbikíbi tó ń dá ọmọ mi jókòó sí, níbikíbi tó ń dá wọn jókòó sí láti tẹ̀síwájú ọmọ ọmọ ọkọ máa yá ọmọ ní Olóòlùgbẹ́níjà, fa ọmọ mi jáde. Ibikíbi tó ti fi ọ̀rọ̀ ẹnu wọn mú wọn dúró sí ni, ibikíbi tó ti ń ṣọ́ wọn, gbogbo ọ̀nà tó ta lè gbà láti dá wọn dúró nínú ẹ̀mí, nínú ara, màkúrìkà sí, ọwọ́ agbára Ọlọ́run àlà, bá mi fà wọn mi jáde, fà wọ́n jáde. Ọmọ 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 ya mọ́ ni, bá mi fà ìṣe wọn jáde, bá mi fà ayọ̀ wọn jáde, bá mi fà ìgbéyàwó wọn jáde, bá mi fà àlàáfíà wọn jáde. Ẹ̀yin lẹ sọ pé àwọn ọmọ mi máa jìnnà sí ìnira. Púríkà síríkà oríkà símàkà. Ọlọ́run ìfihàn, ẹ̀yin lẹ ní ká gbàdúrà yìí mọ ẹjọ́ ẹ fẹ́ ṣiṣẹ́ agbára lẹ ṣe ní ká gbà. Ẹ fọwọ́ agbára fà ọmọ mi jáde nínú yàrá kò ṣeé ṣe tán wà báyìí. Ẹ̀mí mọ́, bá mi fà wọ́n jáde, fà wọ́n jáde. Ọmọ Ọlọ́run, fà wá jáde nínú ìkòtò ìṣòro tọ́ta jù wá sí. Ọmọ Ọlọ́run, fà wá jáde. Olúwa, nínú yàrá ìṣẹ́, àwọn ọmọ orí òkè yóò gbọ́dọ̀ wà nínú yàrá ìlẹ́ṣẹ̀ fi hàn pé kán jáde ńbẹ̀. Ilẹ̀ ní ó máa jìnnà sí ìnira. Ọlọ́run májẹ̀mú ìpè, nínú yàrá àdèdádúró ojú kan wo làwọn ọmọ yìí wà? Yàrá ìṣètì àmúbọ̀n rere, yàrá tó jẹ́ láyọ̀ ìgbéyàwó, yàrá tó jẹ́ káwọn òbí kó tiẹ̀ láyọ̀ lórí wọn, yàrá tí àwọn ogun dá wọn jókòó sí yìí. Àá, Jésù ọmọ Ọlọ́run àlà, bá mi kó gba àwọn ìjáde. Jésù mi jọ̀ọ́, bá mi kó gbogbo àwọn ọmọ ìjáde. Màórí kẹsí mà, Ọlọ́run mi jọ̀ọ́, bá mi kó gbogbo àwọn ọmọ ìjáde. Gbogbo àwọn ọmọ orí òkè pátá, àtàwọn ọmọ wa àtọmọ kan máa yá mọ́ ní, Olúwa, kó wọn jáde káwọn lè rí ògo wọn lò ní yàrá tó ń wà yìí. Ó máa wà lójú kan. Ẹ̀yin náà lẹ ní àwọn ọmọ wa gbọ́dọ̀ jìnnà sí ìnira. Jésù mi jọ̀ọ́, Ọlọ́run májẹ̀mú ìpè jọ̀ọ́, Ọlọ́run orí òkè gbógun mi jọ̀ọ́, bá mi fọwọ́ agbára fa gbogbo àwọn ọmọ ìjáde nínú yàrá tó ń wà yìí. Wọ́n lè jẹun téèyàn Ọlọ́run fẹ́ kán jẹ, kán lè jẹun téèyàn Ọlọ́run fẹ́ kán jẹ, kí ìlérí èèyàn Ọlọ́run kó lè farahàn, káwọ òbí ká lè láyọ̀ lórí ayé wọn, ká lè gbégbá ọpẹ́ lórí òkè yìí. Kí gbogbo ìgbésẹ̀ rere tó ń gbé láti lẹ́yìn àdúrà yìí kó lè máa yọrí sí rere lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwa, bá mi fà wọ́n jáde, fà wọ́n jáde, àtàwọn ọmọ mi, àtọmọ ọkọ máa yá mọ́ ní, àtọmọ orí òkè, àwa táwa Nàìjíríà, táwa lókòkun, àtàwọn ìmáwó mẹ́sẹ̀gì. Olúwa, fà wá jáde, fà wọ́n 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 jáde. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Gbogbo kòtò tí gbogbo àhámọ́ tán lè fi àwọn ọmọ yìí sí, mo lọ májẹ̀mú ìpè, mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, mo sọ jáde láti inú ohun Ọlọ́run àlà, torí gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Gbogbo àhámọ́ tán lè fi àwọn apamọ́ sí tọmọtọmọ kọ́kọ́ máa yá mọ́ ní, ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ bá mi tú wọn sílẹ̀. Gbogbo ìdè tó dè wọ́n, ó yẹ máa já. Ìdè ẹsẹ̀ wọn, ó yẹ máa já. Ìdè ọwọ́ wọn, ó yẹ máa já. Ìdè ògo wọn, ó yẹ máa já. Ẹ̀yin ọmọ, ó yẹ jáde kúrò nínú àhámọ́. Ó yẹ jáde, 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 jáde. Ọmọ ọkọ máa yá mọ́ ni, ó yẹ jáde. Burika sirika urika sunturika shima isirika urika sunturika makaurika simba makurika sunturika shima isirika urika sunturika shima kaurika sunturika shima murika sirika urika makurika sunturika shima esarika urika makurika sima. Nínú ìjákulẹ̀, yes, lórí ìjákulẹ̀, lórí tàṣeyọrí iléèwé ní ọ̀run o, ó yá, fa ọmọ ìjáde. Mi ò fẹ́ ìjákulẹ̀ nínú ayé àwọn ìkọ̀kọ̀ mọ́. Olúwa, ṣera yín lógo nínú ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ já ti gbàdúrà. Mo rí iná yẹn tó ń da, ó dẹ̀ pọ̀. Iná ẹ̀yìn kẹ̀ láìpẹ́, iná tó fi iná máa lò fún búrẹ́dì ní bó ṣe pọ̀ sí. Bẹ̀tọ́ Ọlọ́run ní ká gbàdúrà. Mo dẹ̀ ṣe ń gbàdúrà ẹ̀ fún àwọn ọmọ ẹ pé gbogbo iná ibi, iná ogun tó ń dá torí àwọn ọmọ wa, pé kọ́lọ́run kó pa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti pa kírun ẹ tó kúrò lójú mi.
Kọ́lọ́run kó tá torí iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe ni. Ẹ jẹ́ ká náà, ẹ jẹ́ ó ní ká gbàdúrà yìí. Olúwa, tá bá rí gbogbo náà ogun tó ń dá níwájú àwọn ọmọ mi nísìnyí lọ́jọ́ iwájú ni, Ọlọ́run májẹ̀mú, ó yá pa. Jésù mi, ẹ tú ẹ̀jẹ̀ yín látòrí tẹ̀ sí gbogbo iná ogun tọ́lá tí ọ̀tá dá lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ ọmọ kan máa ya mọ́, lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn, lórí ìgbéyàwó wọn, lórí ọjọ́ iwájú wọn ni. Olúwa, bá mi pa iná ibi yìí, bá mi pa iná ogun yìí, bá mi pa iná ìdààmú yìí, bá mi pa iná àìsàn yìí, gbogbo iná ikú àìtọ́jọ́, Olúwa pa lórí àwọn ọmọ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú máa oríkà sóńtò oríkà jẹ́mà ìsíríkà oríkà jẹ́mà. Ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yín pé àwọn ọmọ mi máa jìnnà sí ìnira. Dábàá gbogbo iná ibi, iná ogun, iná ìfàtó, iná ìdààmú táyé lè dá torí mi, torí àwọn ọmọ mi, torí ọmọ kan máa yá mọ́ ní, Olúwa máa pa, Olúwa máa pa, Olúwa máa pa, Olúwa máa pa. Iná ìsàn ni, iná ogun ni, iná ìsàn, iná ikú àìtọ́jọ́ ni, Olúwa bá mi pa lórí àwọn ọmọ mi, lórí ọmọ kan máa yá mọ́, ẹ̀mí mọ́ pa, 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 pa. Olúwa rọ̀jò iná sí gbogbo iná ibi táyé lè dá torí àwọn ọmọ mi, torí ọmọ kan máa yá mọ́, torí ìṣeré wọn. Olúwa rọ̀jò látòrí tẹ, ó yá máa paná yìí. Ẹ ti ṣe rí náà nígbà tó ta dáná sóró odindi ilé lókè, ẹ dẹ̀ rọ̀jò látòrí tẹ wá, ẹ dẹ̀ pa iná ibi, gbogbo iná tọ́ta lè dá lórí mi, lórí àwọn ọmọ mi, lórí mi, lórí àwọn ọmọ kan máa yá mọ́ mi, lórí ìdílé àwọn ọmọ mi, lórí ìṣeré wọn, lórí ayọ̀ wọn. Olúwa rọ̀jò látòrí tẹ, ó yá máa pa, ó yá máa pa, ó yá máa pa gbogbo iná ogun tọ́ta lè dá lórí àwọn èso wa, lórí gbogbo àwọn èso wa tó ń bẹ Nàìjíríà, tó wà lókè òkun. Olúwa rọ̀jò lé látòrí tẹ, òjò yín látòrí tẹ, Olúwa rọ̀ sí gbogbo iná ogun yìí, ó yá máa pa iná ogun yìí, ó yá máa pa, ó yá máa pa iná ogun, àfàìtó, ìdààmú, àṣetì, àmúbọ̀n rere, àìsàn, ikú àìtọ́jọ́. Olúwa, ìdààmú, Olúwa rọ̀jò ẹ látòrí tẹ, ó yá máa pa gbogbo iná tọ̀tà dà, gbogbo ọ̀tá tó dáná ibi lórí ayé wa, Olúwa máa pa, ó yá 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 máa pa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Nígbà tí mo rí tọ́lọ́run fi ràn nígbà yẹn, tọ́lọ́run dáná, ó rọ̀jò iná, ó dẹ̀ pa náà, ṣùgbọ́n ó ṣe kí ni ó sànra lu gbogbo àwọn ọ̀tá yẹn. Ó sọ fún Ọlọ́run, gbogbo ọ̀tá tó dáná ibi torí ayé mi, torí àmọ́ mi, ara náà o, ara náà o, ara náà, ó yá sán pa wọ́n. Gbogbo ọ̀tá tó dáná ogun torí ayé mi, torí àmọ́ mi, torí iṣẹ́ rẹ̀, torí ayé wọn, torí ọmọ kan máa yá mọ́, torí ìlọsíwájú wọn, torí ògo wọn, ara náà sán pa wọ́n, ara náà sán pa wọ́n, ara náà sán pa wọ́n. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́ o, ara náà o, ara náà o, ara náà o. Nígbà tó ọ̀tá dìde bí irú omi, ẹ rọ̀jò náà, ẹ pa náà ta, ẹ dẹ̀ fi ara náà sán pa gbogbo àwọn ọ̀tá yìí. Ẹ̀yin Ọlọ́run tẹ́ ṣe yìí, ẹ tí yí padà, ẹ sì ń bẹ síbẹ̀ náà. Gbogbo ẹnikẹ́ni tó ń dáná ogun lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́ ní, lórí ìṣeré wọn, lórí ìgbéyàwó wọn, lórí ìlọsíwájú wọn, lórí ayọ̀ wọn, lórí lẹ́tà ayọ̀ wọn, ọ̀rá náà ó yá sọpa wọn. Ọ̀run ò, mo fẹ́ kẹ́ sára ìbínú rẹ lù wọ́n. Ó yẹ sọpa gbogbo àwọn ọ̀tá tó takú ti ìlọsíwájú àwọn ọmọ mi, gbogbo àwọn ọ̀tá tó ń dáná ogun, tó ń fi ogun wá àwọn ọmọ mi kiri, gbogbo ọ̀tá tó ń fi ogun wá àwọn ọmọ kan máa yá ọmọ mi kiri. Ọ̀run ò, Olúwa sára ìbínú lù wọ́n. Olúwa sára ìbínú rẹ lù gbogbo àwọn ọ̀tá tó ń lépa ìṣeré àwọn ọmọ mi. Olúwa sára ìbínú rẹ lù gbogbo àwọn ọ̀tá tó ń lépa ìṣeré ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo àwọn ọmọ wa tó ń bẹ Nàìjíríà, tó wà lókè òkun. Olúwa sára ìbínú rẹ lù wọ́n. Olúwa sára ìbínú rẹ lù wọ́n. Olúwa sára ìbínú rẹ lù wọ́n. Àṣà kọ pé ẹ̀yin lẹ ti dá apanirun láti panirun. Ọlọ́run apanirun, ó yá dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára, sára ìbínú rẹ lù gbogbo alágbára tó fẹ́ fi ọmọ dààmú wa, tó fẹ́ yà máa lẹ́nu, tó ń dáná ogun lórí àwọn wa, lórí ọmọ kó máa yá mọ́. Àwa tá wà níbí ní, tá wà lókè òkun ní, tá wà Nàìjíríà, àwa tá ìmáwó mẹ́sẹ̀gì ní.
Olúwa, sára ìbínú rẹ lù wọ́n, sára ìbínú rẹ lù wọ́n, sára ìbínú rẹ lù wọ́n, sára ìbínú rẹ lù wọ́n. Ìsíríkà oríkà santa kákòókò máa ká oríkà símà. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ àmọ́ wa, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi ìwà tàbí ọ̀rẹ́ nu ọmọ àmọ́ wa sínú ogun, tó ń dáná ibi tó ti dání, tó yìí máa dání, èyí tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, tó yìí máa ṣe lọ́jọ́ iwájú ni láti fi àwọn máa dààmú wa. Ọlọ́run májẹ̀mú ìpè, Ọlọ́run apanirun, ẹ̀yin lẹ́lẹ́ ti dá apanirun, ó yá, sọ̀rọ̀ ìbínú rẹ lu gbogbo ọ̀tá ayé wa, ọ̀tá ọmọ wa, ọ̀tá ayọ̀ ọmọ wa, ọ̀tá ìṣelógo ọmọ wa, ọ̀tá ìgbéyàwó ọmọ wa, gbogbo ẹnikẹ́ni tó ń dáná ibi yìí, bí Ọlọ́run ṣe paná yìí, gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ lórí ogun tó ọmọ mi jà, gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ lórí ogun tó ọmọ kọ́ ọmọ ya ọmọ mi jà, ọ̀run ò, sára ìbínú rẹ lù wọ́n. Yes, gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ lórí ogun tó ọmọ ẹnìkankan ń jà, ọ̀run ò, sára ìbínú rẹ lù wọ́n. Ẹ̀yin lẹ sọ pé a máa jìnnà, àwọn ọmọ wa máa jìnnà sí ìnira. Ẹ̀mí mímọ́, sára ìbínú rẹ lù wọ́n in the name of Jesus Christ. Amen. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi sẹ́, jẹ́ kó jìnnà sí ìnira. Ẹ gbàdúrà yẹn, ẹ jẹ́ á tún gbà. Iná yẹn ti kú o. Àwọn tó ń yà máa lẹ́nu ogun ọ̀hún ti sára ìbínú lù wọ́n. Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi jìnnà sí ìnira. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ mi, Olúwa, jọ̀ọ́ jìnnà sí ìnira. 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 Jẹ́ kó jìnnà sí ìnira. Má jẹ́ kí àwọn ọmọ mi mọ ìnira. Má jẹ́ kí ọmọ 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 mi kó mọ ìnira. Màkàórí kàtúntòrí kàṣímà káórí kàtúntòrí kàṣímà. Ìdààmú kéré ó tóbi, má jẹ́ ó wọnú ọ̀dẹ̀dẹ̀ àwọn ọmọ mi. Màkàórí kàṣímà ká. Olúwa, jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. Jẹ́ kí àlàáfíà ọmọ ọmọ kọ́ máa ya ọmọ mi kó pọ̀ jọjọ. Àlàáfíà ọmọ ẹ̀ orí òkè, Olúwa, jẹ́ ó pọ̀ jọjọ. Ṣera ẹ́ lógo nínú ayé wọn. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Ẹ jẹ́ á gbàdúrà yìí. Ẹ̀mọ́ ní ká gbàdúrà lórí ọkàn òkúta ọmọ kan. Mo rí pé ọmọ yẹn, bọ́lá ń ṣe fi hàn mí, wọ́n wà ní class, wọ́n dẹ̀ ṣe ń gba ọ̀ńkọ́ wọn, ṣùgbọ́n ọmọ yìí, gbogbo nǹkan tó bí táwọn àwọn tíṣà nǹkan kò tẹ̀ sọ́kàn ẹ̀ ń bẹ, ọ̀rọ̀ mìíràn náà sọ, ìwà mìíràn ló ń hù. Bẹ́ẹ̀ mo kàn rí pé mo dé ibẹ̀ yẹn, mi mọ́ bí mo tẹ̀ ṣe débẹ̀. Ọlọ́run wá fi hàn mí. Mo wá kí ọwọ́ ọmọ yẹn mọ́lẹ̀, mo wá mú jáde, mo wá ní mo fẹ́ mú lọ fún ìránṣẹ́ Ọlọ́run. Ètò àǹgà téèyàn bá ìránṣẹ́ Ọlọ́run alààyè, áńgẹ́lì ọ̀run ni. Mo ṣe mú dé ọ̀dọ̀ ẹnìyẹn, mo ní ọkàn òkúta tó ń bẹ ní ọkàn ọmọ yìí, mo fẹ́ kán bá mi lè jáde kí òbí ẹ̀ lè lálàáfíà. Ọlọ́run dẹ̀ ṣiṣẹ́ yẹn kí ìran ẹ̀ tó kúrò. Ẹ já gbàdúrà. Olúwa, mo mú àwọn ọmọ ọkàn ọmọ mi wá sí ọ̀dọ̀ yín. Ẹ gbàdúrà yẹn. Gbogbo ọkàn òkúta tó ń bẹ nínú ọkàn wọn tó ń dà mí láàmú, tó ń fún mi láyọ̀, áńgẹ́lì ọ̀run o, ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jèrè lọ́wọ́, ó yẹ ẹ yọ kúrò. Yes, ẹ gbàdúrà yẹn o. Ẹ náà kó mọ̀ tọ́lọ́run bá fi nǹkan hàn mí, mi ò ní sá o. Olúwa, gbogbo ọkàn ọba àti ìjòyè nínú ọkàn àwọn ọmọ mi, Olúwa, fọwọ́ agbára yọ kúrò. Màkàórí kẹsìmà mo tó náà mo ṣe tọ̀ yín wá. Gbogbo ọkàn ọba àti ìjòyè tó ń bẹ nínú ọkàn àwọn ọmọ tẹ́fìtà àwọn ọmọ mi tó jẹ́ láyọ̀, tó ń bà mí nínú jẹ́, mo mú tọ̀ ẹ̀yìn Ọlọ́run wá. Olúwa, ẹ bá mi máa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ fọ́ gbogbo ọkàn òkúta yìí, ẹ fọ́ tútú, ẹ bá mi fi ọkàn ẹ̀rọ rọ́pò. Ẹ gbàdúrà. Ẹ bá gbàdúrà, ẹ máa rẹ́sì o, ẹ máa rí ìyípadà nínú ọkàn ọmọ yẹn. Ẹ rí pé gbogbo wà tó wù tẹ́lẹ̀ kò ní wù mọ́. Ẹ já sọ̀dí àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ́nu ọkàn bá ti jò yín lọ́wọ́. Mo kó àwọn ọmọ mi wá síwájú yín. Ọmọ ọmọ kan máa yá ọmọ ní gbogbo kọ̀ǹkúta nínú ọkàn wọn tó ń dí ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́, tí náà ẹ̀yìn Ọlọ́run ò dùn sí. Olúwa, bá mi wọnú ọkàn, bá mi fọ́ gbogbo ọkàn òkúta tútú. Ẹ fọ́ tútú, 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 ẹ fà á tú tí gbogbo tí gbogbo. Ẹ fi ẹ̀jẹ̀ yín fọ́ ọkàn àwọn ọmọ mi mọ́. Ẹ fi ẹ̀jẹ̀ ti gbogbo ẹ̀mí tàtẹ̀ gbọ́dọ̀ gbọ́nú ayé àwọn Ọlọ́run. Ìbínú ni, ìrunú ni, ìjà ni, agídí ọkàn ni, ìgbéraga ni, gbogbo ìwà tá a wá ní Ọlọ́run ta kò rí, àìgbọ́ràn sóbì lẹ́nu ni, ìtinú wọn ṣe ni áá nínú ọkàn àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ni. Ẹ̀mí mọ́ fọ́ wọn tútú tí wọ́n jáde, fọ́ wọn tútú tí wọ́n jáde nínú ọkàn ọmọ kọ̀ọ̀kan tá à ń bẹ lórí prayer line yìí, àtàtàwà Nàìjíríà tó wà lókè òkun.
Olúwa, fọ́ gbogbo ọkàn òkúta ẹ̀ tútú. Olúwa, tì wọ́n jáde. Fi ẹ̀jẹ̀ rẹ fọ́ gbogbo ọkàn wọn. Fọ́ ẹ̀jẹ̀ rẹ fi fọ́ ọkàn àwọn ọmọ wa mọ́. Fi ẹ̀jẹ̀ rẹ sọ ọkàn àwọn ọmọ wa di mímọ́. Fi ẹ̀jẹ̀ rẹ sọ ọkàn àwọn ọmọ wa di pípé. Olúwa, wọnú ọkàn àwọn ọmọ wa lódìdí. Màkàórí kẹsímà, màkàórí kẹsímà. Fún àwọn ọmọ wa ní ọkàn ẹran, ọkàn tuntun. Ó yẹ gbàdúrà yẹn. Olúwa, fún àwọn ọmọ mi ní ọkàn tuntun kí n lè lálàáfíà láti òní lọ. Ẹ máa dárúkọ fún Ọlọ́run. Olúwa, àwọn ọmọ mi tó bá wà níwájú rẹ, dáwọ́lé wọn. Tó bá sí lọ́dọ̀ ẹ̀, dáwọ́lé píṣọ̀ wọn. Olúwa, fún àwọn ọmọ mi ní ọkàn tuntun, ọkàn tuntun. Ọmọ ọmọ kan máa yá mọ́ ní ọkàn tuntun, ọkàn tuntun. Olúwa, bá mi fi fún wọn. Fún wọn ní ọkàn tuntun, fún wọn ní ọkàn tuntun. Àkàórí kẹsímà, ìsíríkà orí kẹsímà. Bá ṣe lé ẹbí Ọlọ́run ṣe lẹ́mìí ẹ̀ jáde, ó ní ká máa súre fún wọn. Ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, mo dá ọ́ lé àmọ́ mi. Olúwa, bá mi fún ọ ní ọkàn tuntun, fún ọ ní ọkàn tuntun, ọkàn ẹran. Olúwa, bá mi fi fún ọ ọkàn ìrẹ̀lẹ̀, ọkàn ìtẹríba, ọkàn tí ń sin ẹ̀yin Ọlọ́run lẹ́mìí àtòdodo. Olúwa, bá mi gbìn sínú ọkàn àwọn ọmọ mi. Ọmọ ọmọ kan máa yá mọ́, kémi náà lè ní àlàáfíà, kí n lè ní ìsinmi lórí àwọn ọmọ mi. Olúwa, jọ̀ọ́, bá mi gbìn sínú ọkàn wọn. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kẹsímà, ẹsàrí kàóríkà, màkóríkà ṣímà. Ayérayé, gbogbo ọmọ ẹnìkọ̀ọ̀kan wa táwà ní bíbá, táwà lókè òkun ni, àwa táyì máa tó àdúrà ìwọ, táyì máa tún mẹ́sẹ̀gì ìwọ ni, gbogbo àwọn ọmọ orí òkè gbógun mi ti Nàìjíríà lòkè òkun. Olúwa, jọ̀ọ́, bá mi fún ọ ní ọkàn ìran, ọkàn tuntun. Bẹ́ẹ̀ ṣe lé ọkàn òkúta jáde, tẹ́ fi hàn mí nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Olúwa, bá mi fún ọ ní ọkàn ẹran, fún ọ ní ọkàn gbọ́ràn, fún ọ ní ọkàn ìrẹ̀lẹ̀, tí àwọn òbí lè nísinmi lórí ayé wọn. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ̀, ṣera yín lógo. Ẹ̀mí tí kì í ṣe tọlọ́run tẹ́ ti fàtú, má jẹ́ ó lágbára lórí ayé wọn mọ́. In the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus' name, fire. Ká tó béèrè ohun tá a fẹ́ láti súre fún ọ, ẹ já gba last prayer ń bẹ́ẹ̀. Ó sọ fún wa pé ó ní kò sí ohun ìjà kan, kò sí ohun ìjà tá a ṣe sí wa tí ó ṣe kí ni ó tó ṣe wá nìkan. Gbogbo àwọn tó wá dé sí wa ní ìdájọ́ la ó dá lẹ́bi. Ẹ já kó gbàdúrà láti òní lọ. Agbára tó yẹ pé kò sí ohun ìjà kan tó ń ṣe sáà mọ́ mi tó máa pa wọn lára, Olúwa, bá mi gbé agbára náà wọ̀ wọ́n. Lójú ohun ló jà láwọn, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n. Agbára tó yẹ pé kò sí ẹ̀mí kẹ́mi kan tó máa ráyè nínú ayé wọn mọ́, Olúwa, bá mi gbé agbára náà wọ̀ wọ́n. Olúwa, bá mi gbé agbára náà wọ̀ wọ́n. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run ọ̀rọ̀ akọ́ wípé kò sóhun ìjà kan tó ń ṣe sáà mọ́ mi tó pa wọ́n lára. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Ẹ̀yin ọmọ ọmọ kan máa yá mọ́, ẹ gbọ́rọ̀ Olúwa. Láti òní lọ, kò sóhun ìjà kan tó máa ṣe sí tó máa pa yín lára. Agbára tó yẹ pé kò sóhun ìjà kan tó máa ṣe sí tó máa pa yín lára kó wọnú ayé yín lọ. Ẹgbẹ́ agbára, ẹgbẹ́ agbára, ẹgbẹ́ agbára tí ń dàfà padà sọ́dọ̀ lọ́fà, tó ń dàbí padà sọ́dọ̀ líbi, tó ń dá ogun padà sọ́dọ̀ ológun, ó yẹ ẹ máa gbà á. Kò sóhun ìjà kan tó ń ṣe sí tó máa pa yín lára ní gbogbo ọjọ́ ayé yín. Ẹ̀yin ọmọ kan máa yá mọ́ mi ní in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè tẹ̀ ń bẹ Nàìjíríà, tẹ̀ ń bẹ lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa. Kò sóhun ìjà kan tó ń ṣe sí tó máa pa yín lára. Ayé ò ní rí mú, ọ̀tá ò ní rí mú. Gbogbo ẹnikẹ́ni tó ń dọdẹ yín, ìdáná kó gún wọn pa. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́, gbogbo aláfisùn tó ń wá yín kiri, ọwọ́ Ọlọ́run kó wo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ àwọn ọmọ mi lọ́wọ́, ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí lọ́wọ́, ìjì ọ̀run kó jà wọ́n in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ orókè, ẹ lọ kẹ́ lọ ṣeré kẹrẹ́ ànúgbà. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ ti gbọ́ kọ́ bó ṣe sọ bẹ́ẹ̀, ó ní gbogbo àwọn tó bá dé sí wa ní ìdájọ́ la ó dá lẹ́bi. Ẹ gbàdúrà lẹ́yìn àdúrà tòní, ẹnikẹ́ni, gbogbo àwọn káwọn tó bá ti dìde sí àmọ́ mi ní ìdájọ́, gbogbo àwọn káwọn tó bá ti fẹjọ́ àmọ́ mi sùn, gbogbo àwọn káwọn tó ń wọ́nà láti má àmọ́ mi, Olúwa dá wọn lẹ́bi. Olóòrókè gbógun mi, dá wọn lẹ́bi, dá wọn lẹ́bi, dá wọn lẹ́bi. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ dí ìṣera àmọ́ mi lọ́wọ́ láti òní lọ, níbikíbi tó nǹkan wà lógún mẹ́rin àgbáyé yìí, ọmọ ọmọ ọkọ máa yá ọmọ mi ní, Olúwa dá wọn lẹ́bi. Ó yẹ ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, akọ́ ìpè gbogbo àwọn tó bá ìdè sáàmọ́ mi ní ìdájọ́ la ó dá lẹ́bi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ọ̀rọ̀ fọláfọ̀rọ̀ rẹ. Ẹni káwọn káwọn tó bá dìde sáàmọ́ mi lẹ́yìn àdúrà tí mo gbà lónìí, Èyí tó ti dìde sí wọn tẹ́lẹ̀, tó fẹ́ dìde sí wọn ni, Olúwa máa dá wọn lẹ́bi. Ìsíríkà oríkà tí oríkà chima. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa àti mú ọmọ mi, Olúwa dá wọn lẹ́bi. Jẹ́ kí ọwọ́ rẹ kó wo sí wọn lára. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi àwọn mi yọ mí lẹ́nu, tó fẹ́ fi ayé àwọn mi yọ mí lẹ́nu, Olúwa dá wọn lẹ́bi. Olúwa kọlù wọn, Olúwa kọlù wọn, Olúwa fọ́ wọn tútú. Ọmọ ọmọ kan máa ya ọmọ mi ní ẹnikẹ́ni tàbí ní obìnrin tí a fi ọ̀bẹ gbé jáde, tó fẹ́ yọ ọmọ mi lẹ́nu, tó fẹ́ yọ ọ̀gbọ́n lẹ́nu, tó fẹ́ yọ ìṣeré wọn lẹ́nu, Olúwa dá wọn lẹ́bi. Ẹ ṣàkọ́ pé inú ogún èmi ìránṣẹ́ Ọlọ́run, Olúwa dá wọn lẹ́bi. Gbogbo àwọn tó bá fẹ́ dìde lórí ọmọ kọ̀ọ̀kan lórí òkè gbógunmi tí Nàìjíríà tó kéku ní, Olúwa dá wọn lẹ́bi. Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa jẹ́ kán jẹ̀bi bọ̀, jẹ́ kán kábàámọ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń forúkọ àwọn awẹ́lọ̀ kiri, gbogbo ẹnikẹ́ni tó ń fẹjọ́ àmọ́ wa wẹ́lọ̀ kiri, gbogbo ẹnikẹ́ni tó ní ohun ọ̀ka wa, àwọn fẹ́ mú ọmọ wa níbikíbi tó bá lọ lógún mẹ́rin àgbáyé yìí, Olúwa dá wọn lẹ́bi. Olúwa gbá wọn lẹ́nu. Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa jẹ́ kán jẹ̀bi bọ̀. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Láàrin ìṣẹ́jú kan, ẹjá dáwọ́ láàmú yẹn, ẹjá bẹ̀ sí máa súre fún wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ, ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ gbà ẹ ilẹ̀ ẹlẹ́ta yẹn máa gbà. Ó yẹ ẹjá bẹ̀ sí máa súre fún wọn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Tí píṣọ̀ bá wà lọ́dọ̀, ẹ dá lé wọn. Tí píṣọ̀ táwọn tó yá pàwọn náà wà lọ́dọ̀ yìí, ẹ dá lé wọn. Tí píṣọ̀ bá sí lọ́dọ̀, ẹ máa wò wọn, ẹ máa wo píṣọ̀ wọn nínú ẹ̀mí, ẹ máa súre fún wọn. Ẹ̀yin ọmọ, ẹ máa ṣe rere, ẹ máa rí àánú gbà, ẹ lọ fọ́ níbi gíga, ayé ò ní dá yín dúró. Àánú kò fọ́ nínú ayé yín, ọmọdé tàgbà kó máa ṣàánú fún yín. Ẹ̀yin èso mi, ọmọ ọmọ kó máa yá mọ́ ní ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún yín, ògo yín kó dìde, kó bẹ̀ sí máa fò. Màkàórí kàtìmà ìsírí kàórí kàtìmà màkàórí kàtìmà kàórí kàtìmà ẹsàrí kàórí kàtìmà kàtìmà màórí kàtìmà. Ẹ̀yin èso mi, ẹgbọ́rọ̀ Olúwa, mi ò ní mọ sàárẹ̀ yín. Ẹrù tàbí ẹwọn kì í tú ọ̀ọ́ni gbé yín ká mọ́ mọ́lẹ̀. Màkàórí kàtìmà ẹ ògbódé ẹ̀mí pé kò ní jẹ́ tiyín. Màkàórí kàtìmà, ayé ò ní fi àwọn èso mi, ayé ò ní fi ń dá mi lóró. Màkàórí kàtìmà, àtọmọkọ máa yá mọ́. Ayọ̀ lẹ jẹ́ fún mi, ayé ò ní sọ ayọ̀ yín lórí ayé, kò ní sọ ìbànújẹ́ fún mi in the name of Jesus Christ. Mo súre fún ògbé ẹ̀yin ọmọ ìyàtọ̀ ọmọkọ máa yá mọ́. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, ilẹ̀kùn àánú kò ṣí fún yín. Ẹ bẹ̀ tí máa sọ fún wọn kí náà nílò lọ́sẹ̀, kí náà nílò lóṣù yìí, kí lẹ torí ẹ̀ wá. Ẹ máa béèrè, ẹ béèrè ọkọ rere, aya rere, iṣẹ́ rere, àlàáfíà, ìgbéga. Màkàórí kàtìmà màkúrí kàtìmà ìsírí kàóríkà màkúrí kàtìmà ìsíríkà màkúrí kàtìmà ẹsàrí kàórí kàtìmà maori katsanta korika marika santa orika chima isirika orika santa korika chima makurika sarika orika santa orika chima maori katsarika makurika chima makurika santa ka kaurika sarika orika chima esarika orika santa orika chima o makaurika makaurika kaurika chima isirika orika santa korika marika santa orika chima isirika orika santa korika marika santa orika chima kaurika santa orika chima. Ẹ jẹ́ káwọn òbí ká súre fún wa pé Olúwa, gbogbo àmọ́ mi ṣe ń jẹyọ, má jẹ́ ń dẹni àgbégbè, má jẹ́ ń dẹni àwátì, má jẹ́ ń fàìsàn tó ń jọmọ bẹ́ẹ̀ni tó ń kọ́, má jẹ́ ń sunbẹ̀ níjà ayẹyẹ àmọ́ mi, má jẹ́ ń fẹ́ lòmíràn rọ́pò mi. Ẹ máa súre fúnra yín. Ìṣẹ̀dá mi má jẹ́ ó gbàbọ̀dè. Màkàóríkà sí màkàóríkà sí mà ìsíríkà oríkà tí ń toríkà ṣí màkàóríkà tí ń toríkà ṣí mà màkàóríkà sí mà. Gbogbo àwọn ọmọ tẹ́ fi fún mi, Ọlọ́run ìyanu, má jẹ́ mọ sàárè wọn, má jẹ́ rí kú ọmọ, má jẹ́ mọ sàárè àmọ́ mi. Ayé má jẹ́ kó ń fọmọ dá mi lórí, ọmọ ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀mí mọ̀jọ nínú àánú rẹ, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, ẹ máa dáàbò bá ọmọ mi. Ẹ súre fún ẹbẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Olúwa, jẹ́ kí àlàáfíà ọmọ mi kó pọ̀ jọjọ. Bá mi fi àlàáfíà ọmọ mi jẹ́ kó pọ̀ jọjọ ní gbogbo ọjọ́ ayé wọn. Jẹ́ kí àlàáfíà wọn kó pọ̀ jọjọ, má jẹ́ ká ọmọ mi fi àìsàn lògbà. Ìsíríkà oríkà símà, gbogbo ibi tó nílò àìwòsàn nínú ayé ọmọ mi, Olúwa, ẹ wò wọ́n sàn. Ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ ìbànújẹ́ ọkàn yín fún Ọlọ́run lórí àwọn èso yẹn. Ìsíríkà oríkà símà, Olúwa, mo fẹ́ yìn ọ́ lógo lórí òkè yìí.
Ẹ bá mi ra ọmọ mi padà lọ́wọ́ agbára tó ní kò sáì kan ṣe rere. Olúwa, bá mi ra ọmọ mi padà lọ́wọ́ agbára ìrí. Olúwa, sórí àwọn ọmọ mi dà pé wà pèsè. Ògo ní forúkọ yìí. Ah, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Bá ṣe wí létí Ọlọ́run yẹn gangan, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún wa nìyẹn, in the name of Jesus Christ. Gbogbo àwọn tó bá dé sáàmọ́ wa ní ìdájọ́ ọ̀run kó dá wọn lẹ́bi. Àlàáfíà ọmọ wa máa pọ̀ jọjọ. Àní mú ìnira lórí ayé wọn. Ẹnikẹ́ni tó bá ti bẹ̀ ọmọ wò lẹ́yìn àdúrà, àrá náà kó sọ pa wọ́n. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn tó fẹ́ fi ọ̀rọ̀ ẹnu mọ́ àwọn ọmọ wa, tó fẹ́ fi àwọn àdá láàmú, tó fẹ́ ní àwọn alára, ara náà kó sọ pa wọ́n in the name of Jesus Christ. Apanirun o, ó yá pa gbogbo àwọn ọ̀tá àwọn wa, àwọn ọmọ wa tó wà níbí, tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni. Gbogbo ọ̀tá àwọn ọmọ wa kó máa ya mọ́ ara náà. Gbogbo ọ̀tá tó náà ò ní jẹ́ kó rí ògo wọn lò, ara náà máa sán pa wọ́n in the name of Jesus Christ. Ẹ̀yin èso wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà, àánú kò fọ̀n nínú ayé yín. Àwọn òbí agbọ́rọ̀ ẹ̀ka ẹgbọ́rọ̀ Olúwa, àní mọ sàárà àwọn yìí. Ẹrù tàbí ọmọ kì í tú wọn ní gbé ká mọ́lé in the name of Jesus Christ. Ìsíríkà orí kẹsàntàkà ògbódé mi pin kò ní jẹ́ tiwa, kò ní jẹ́ tàwọn wa. Níjẹ́ ayẹyẹ àmọ́ wa, wọn ní fẹ́ lòmíràn rọ́pò wa, àní fẹ̀sán jóúnjẹ ọmọ. Bẹ́ẹ̀ni tó ń káwó àní súbẹ̀, àtàwọn àti ìyá àti bàbá, orí wa ò ní gbàbọ̀dẹ̀. Ayé ò ní sọ ayọ̀ wa di ìbànújẹ́ in the name of Jesus Christ. Gbogbo ohun tá a ti bẹ́ẹ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn wa lórí àwọn yẹn, àṣẹ ọ̀run kó gùn, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, ká gbégbá ọpẹ́. Ó ti rí bẹ́ẹ̀ o, lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, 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 lórúkọ Jésù. Amen. Ẹ jẹ́ bá mi gbàdúrà gbogbo àwọn ọmọ yìí. Àdúrà tí mo fẹ́ kẹ́ bá mi gbà fún ọ ni pé gbogbo àwọn tó bá ti dìde nínú ìdájọ́ lórí àwọn ọmọ yìí, kọ́lọ́run kó fi àrá sán pa wọ́n. Àwọn tó bá dìde lórí ògo wọn, gbogbo àwọn tó bá ti fẹ́ dógun gbógun ti àwọn ẹ̀ lẹ́yìn àdúrà tá a gbà fún ọ lónìí, Ọlọ́run tí ń gbé níjà tẹ́ fi ń ba níjà, ó yẹ dìde tógúntógún, ẹ bá gbé àwọn ọmọ yìí níjà. Àwọn tó bá dìde sí wọn, Olúwa máa dá wọn lẹ́bi lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Jẹ́ kó mọ̀ pé wọ́n ti ṣe tó yẹ kó ṣe. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, fi gbogbo àwọn ọmọ orí òkè ilé lọ́wọ́. Àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ní ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Láti òní lọ, Olúwa dìde togun-togun, dìde tìjàtìjà, ó yẹ máa jà fún wọn. Lẹ́yìn àdúrà tá a gbà fún wọn yìí, ẹnikẹ́ni tó bá ti dìde ogun sí wọn, Olúwa kọlù wọn. Gbogbo àwọn tó bá ti dìde ogun sí wọn, Olúwa dá wọn lẹ́bi. Gbogbo àwọn ọmọ orí òkè pátá, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, àwọn àtọmọ inú àtàwọn ọmọ tó ń rá tó sì ń rá ni, Olúwa jọ nínú àánú ẹ̀, má jọ ọmọ ìnira, jẹ́ kí ìnira kó jìnnà sí wọn. Gbogbo ọkàn tẹ́ ti tún ṣe, má jọ ti wọnú ogun mọ́. Ọkàn ẹ̀rọ tẹ́ ti fi fún wọn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí máa jẹ́ ohun èlò tó lọ́lá fún ẹ̀yàn Ọlọ́run. Fún àwọn òbí nísinmi lórí gbogbo àwọn èso wa. Fún wa lóore ọ̀fẹ́ láti jẹ oúnjẹ ọmọ. Oúnjẹ ọmọ jò kúrò lẹ́nu wa, má jẹ́ àgbàgbànú àdúrà, má jẹ́ aṣẹ́fẹ́ lòrán láti jẹ. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Yẹ bá mi gbàdúrà fún àwọn tó wà nínú tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ẹ̀mí mọ̀jọ bá mi bẹ̀ wọ́n wò. Wọ́n tó bí Anna wò, tó bí Elizabeth wò, Olúwa bẹ̀ wọ́n wò. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, àgbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè yìí. Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò, Olúwa bẹ̀ wọ́n wò. Olúwa jọ̀ọ́ fún wọn ní ọmọ ìbejì, ìbẹ́ta ní gbogbo fibroid òkùnkùn, Olúwa gbé dànù. Olúwa jọ̀ọ́ fi àánú rẹ̀ bẹ̀ wọ́n wò, kẹ́ lè gba ògo lórí ayé wọn. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fáwọn tó ń wà nínú oyún, Olúwa sọ̀ wọ́n láyọ̀. Já gbóhùn yàká gbóhùn ọmọ. Àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfàwọn tó wà nínú oyún lé yín lọ́wọ́. Olúwa jọ̀ọ́ sọ̀ láyọ̀. Já gbóhùn yàká gbóhùn ọmọ. Agbẹ̀bí òde ọ̀run, Olúwa rán sí wọn. Olúwa jọ̀ọ́, omi má jò pọ̀, jẹ̀jẹ̀ má jò pọ̀ jù, àṣà bí wẹ́rẹ́, Olúwa pa sínú ayé wọn. Èyí fúnra wọn yín kẹgbẹ̀bí wọn ní ọjọ́ náà, ká lè kẹ́yìn Ọlọ́run lè gba hallelujah 21 times lórí òkè yìí. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ àtọ́ ní business, àwọn tó ń wáṣẹ́, ká gbogbo wọn lé Ọlọ́run lọ. Olúwa, dáwọ́ lé iṣẹ́ nìkọ̀ọ̀kan lórí òkè yìí, àtàwa àtàwọn ọmọ wa, jẹ́ kó yọrí sí ìyanu. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Business ẹnì kọ̀ọ̀kan lórí kan tó ń wáṣẹ́ ni, àwọn tó ń tajà, àwọn ní business ni, Olúwa, mú gbogbo ìjákulẹ̀ kúrò nínú ọ̀nà wọn. Olúwa, lànà fún wọn. Àwọn tó nílò iṣẹ́, Olúwa, pèsè iṣẹ́ fún wọn. Àwọn tó wà níbi iṣẹ́, Olúwa, promote wọn. Àwọn tó ń tajà, àwọn ní business, Olúwa, wọ ọbẹ̀ lọ sọ́dí ńlá. Mú gbogbo ogun ìgbèsè kúrò nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ṣera yín lógo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Àwọn tó ń wá ọkọ, tó ń wá aya, ẹ jẹ́ á sọ fún Olúwa, ẹ bá wa yan ọkọ rere fún wọn, yan aya rere fún wọn. Gbogbo àwọn marriage tó ti stand, marriage àwọn ọmọ wa, Olúwa tún ṣe. Gbogbo ibi tí Sátánì wọ ọbẹ̀ lọ, Olúwa pa ọwọ́ Sátánì lẹ́nu mọ́. Àwọn tó ti dọ́jọ́ marriage sẹ́yìn, jẹ́ kó ṣeé ṣe. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Aképe ní wákà lórí gbogbo àwọn tó ń wá ọkọ, tó ń wá aya. Olúwa, mú wọn ṣe kòǹgẹ́ ọkọ wọn, mú wọn ṣe kòǹgẹ́ aya wọn. Àwọn tí marriage wà lọ́nà, Olúwa yanjú ẹ̀, mú ìdíwọ́ dènà. Àwọn tó dẹ̀ ti marry nínú àwọn ọmọ wa, Ọlọ́run májẹ̀mú, gbogbo ọwọ́ àtúnika, Olúwa, gbé dànù. Tún ìgbéyàwó tó mì, Olúwa, tún ṣe. Yẹ́kẹ̀jẹ̀rẹ̀ kó máa ṣàn nínú ayé kọ̀ọ̀kan. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó ń wá ìwé ìgbélùú, ìwé ọmọ nílùú, àwọn tó ti ṣe interview tó ń retí èsì, àwọn tó yìí máa ṣe lórí ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí. Ọlọ́run aláṣepé, Olúwa ṣàṣepé, fi àyè gbà wá, approve lẹ́tà ẹnìkọ̀ọ̀kan, jẹ́ kí inú wa kó dùn, mú ìlérí ẹ̀ṣẹ̀ lórí òkè. Ó yẹ ẹja sọ́ di àdúrà. Ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo àwọn tó ń wá ìwé ìgbélùú, ẹ̀mí mọ́jọ́ approve ẹ̀. Ọmọ nílùú ní, Olúwa, approve ẹ̀. Ìwé iṣẹ́ ní, Olúwa, approve ẹ̀. Màkàórí kẹsìntúrí kẹsìmà kàórí kẹsìntúrí kẹsìmà. Olúwa, ṣera yín lógo lórí òkè yìí. Màkàórí kẹsì lẹ́tà fáìlì oníkálukú mi kíbi tó há sí, Olúwa, ẹ lọ wá jáde. Olúwa, approve. Áńgẹ́lì ọ̀run, Olúwa, approve ẹ̀. Májẹ̀mú tẹ́ bá a dá lórí òkè yìí, májẹ̀mú tẹ́ dá, ohun rere tẹ́ fi hàn mí, Olúwa, mú ṣẹ, mú lè rí rẹ̀ ṣẹ nínú ayé wa. Jẹ́ ká lè yìn ọ́, ká lè gbé yín ga àti ṣèlérí fún yín pé tẹ́ bá ti ń ṣe fún wa, a máa kí hallelujah láti fi yìn ín. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Gbogbo àwọn ọmọ tó máa ń yọ òbí lẹ́nu ni a ti gbàdúrà fún wọn lẹ́ẹ̀kan, ẹjá ti gbà á. Gbogbo ọkàn òkúta nínú ọkàn wọn, ẹ̀mí mọ́ yọ kúrò. Olúwa, fún ọ ní ọkàn ẹran, fi ọkàn wọn ṣe ibùgbé, fi ọkàn ṣe ibùgbé. Gbogbo àwọn ọmọ iléèwé, ọgbọ́n tó tayọ, òye tó tayọ, Olúwa, gbé wọ̀ wọ́n, jẹ́ kó ṣàṣeyọrí. Ó yẹ ẹ̀jẹ̀ gbá mi gbàdúrà yẹn ní orúkọ Jésù ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo ọkàn òkúta nínú ọkàn àwọn, ó yẹ ẹ fọ́ wẹ́wẹ́. Olúwa, ẹ fọ́ wẹ́wẹ́. Olúwa, ẹ fọ́ wẹ́wẹ́. Olúwa, ẹ fọ́ wẹ́wẹ́. Olúwa, fọ́ wẹ́wẹ́. Màkàórí kẹsìndà. Olúwa, fún ọ ní ọkàn ẹran. Gbogbo ohun táwọn òbí rí nínú ayé wọn tínú wọn ò dùn, láti òní lọ, ó yẹ kó máa rí ayọ̀ nínú ayé wọn. Owó ìyípadà rere kó wọnú ayé wọn. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Mo máa ń sọ nípa àwọn tó ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, Ọlọ́run ìwòsàn wọnú ayé wọn. Dr. Jesus, Olúwa, wò wọ́n sàn. Gbogbo ohun tó fògo fọ́lọ́, ẹ yọ kúrò. Èyí tó yẹ kẹ́ pààrọ̀, ẹ pààrọ̀ ẹ. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Dr. Jesus, Dr. Jesus, wọnú ayé àwọn yìí lọ, fọwọ́ kàn wọ́n, àtọmọdé àtàgbà yìí, wò wọ́n sàn, mú ìnira kúrò nínú ayé wọn, mú ọwọ́ àìsàn kúrò nínú ayé wọn, pàṣẹ ìwòsàn pípé sínú ayé wọn, nínú ẹ̀mí, nínú ara. Gbé wọn dìde, dáwọ́lé wọn lọ́tun, jẹ́ ká lè máa yìn ọ́ lórí òkè yìí. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name, fire. Bí a bá ní prayer request, ìwé bá mi gbàdúrà fún ọmọ kan. Ó lóun lọ defend paper ẹ̀ lánàá, ṣùgbọ́n ó lálàá tí ò dáa. Gbogbo agbára tó máa jẹ́ kó fail níbi defend, gbogbo agbára tó ní jẹ́ ó ṣàṣeyọrí lórí tàṣeyọrí, k'Olúwa kó bá mi dáná sun nínú ayé ọmọ yìí. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kó tí repeat, k'Olúwa kó dáná sun. Ogun ègún ìdílé ìyá, ìdílé bàbá tó ń jà, k'Olúwa kó bá mi fi iná run dànù. Agbára tó máa fi pass paper yìí, Kó wọnú ayé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ ẹja bá mi gbàdúrà fún ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ìránṣẹ́, gbọ́rọ̀ Olúwa. Gbogbo agbára tó fẹ́ jẹ́ kó fẹ́ ní oríta àṣeyọrí, kí iná Ọlọ́run kó run dànù. Project ẹ̀ tó lọ defend lánàá, gbogbo ẹnikẹ́ni tó lòun ò ní jẹ́ kó ṣeé ṣe, àrá náà kó sàn pa wọ́n. Gbogbo agbára tó fẹ́ já ẹ bọ́ lóríta àṣeyọrí, iná Ọlọ́run kó run wọ́n dànù. Ìwọ ṣẹ̀dá, ìgbọ́rọ̀ Olúwa, ò ní repeat class lóríta àṣeyọrí, wàá ṣàṣeyọrí. Àánú àfọ̀ nínú ayé ẹ̀, àánú àfọ̀ nínú ayé ẹ̀, wàá yin Ọlọ́run lógo. Ogun jíjà ẹ̀ dópin. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn nínú ayé ẹ̀. Ìran ọ̀dà láòdì, ẹ̀jẹ̀ Jésù kò parẹ́ nínú ayé ẹ̀, kò ní wá sí ìmúṣẹ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni a gbàdúrà. Bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe lórúkọ tí Bàbá àti tọmọ. Lórí gbogbo àwọn tá a ti gbàdúrà fún, Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Ẹ̀jẹ̀ Jésù kó ṣèdìdí ẹ̀. In the name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. Jesus' name, fire. Ààrẹ ẹni tó ní prayer request ká tó lọ gbàdúrà sínú mi.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá mà.
Mo fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún ọmọ kan. Ó tiẹ̀ ti pẹ́, sickle cell ni, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 yìí, ẹsẹ̀ ń yọ́ lẹ́nu, ó ti wà lórí crutches. Mo fẹ́ k'Ọlọ́run bá mi tù ú lára. Pain yẹn ó ti pọ̀ jù. Ó surgery oríṣiríṣi ló dẹ̀ ti ṣe, ó tún ṣẹ̀ṣẹ̀ ṣe kan tán ni. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò jẹ́ kó wà healthy, kò dẹ̀ ń ṣọmọdé náà lọ títí, ọmọ bíi 27 years. Nínú pain ló wà. K'Ọlọ́run bá mi tù lára, k'Ọlọ́run bá mi heal ẹ̀. The latest one sì ni pé ẹsẹ̀ tún wú, wọ́n ti ṣe x-ray, wọ́n ti wo gbogbo ẹ̀, wọ́n ti ṣe bí nǹkan.
Dr. Jesus á lọ bẹ̀ wò, á dẹ̀ dáwọ́ lé. Ẹ jẹ́ á gbàdúrà fún Dr. Jesus tó ń ṣàbẹ láì mọ̀bẹ lọ́wọ́. Ó yá, wọnú ayé ọmọ ẹ̀ lọ, lọ ṣe operation fún. Ẹ gbé lọ sí realm ọ̀run kejì. Ẹ̀yin tẹ́ gbé brother lọ sí realm kejì tẹ́ ṣe operation, ẹ̀yin tẹ́ yọ kíndìnrín tó bàjẹ́ kúrò, kílẹ̀ ò lè ṣe? Ọkàn tó bàjẹ́ apá ẹ ṣe ń jẹ́, kílẹ̀ ò lè ṣe? Ẹ wọnú ayé ọmọ ẹ̀ níbikíbi tó bá wà. Wọ́n ti mú ẹ̀bẹ̀ wá síwájú ẹ̀yọ́ Ọlọ́run, kí Olúwa kó ṣiṣẹ́ abẹ fún. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run, má jẹ́ ó máa gbé ọmọ yìí wá síwájú yín. Ohun èlò ẹ̀yin Ọlọ́run máa ní, ẹ̀yin lẹ́ máa dà. Gbogbo agbára tó ń ṣàìsàn nínú ayé, Olúwa, ẹ gbẹ́ dànù. Gbogbo ọwọ́ àìrí nínú ayé, ó yẹ ẹ gbẹ́ dànù. Gbogbo àgọ́ tó ń bẹ nínú ayé, gbogbo ẹ̀yà ara tí ò pé nínú ayé, ẹni pàtì lọ, Olúwa, ẹ pààrọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ gbé ìránṣẹ́ lọ sí realm kejì, tẹ́ operate ẹ̀, tẹ́ dẹ̀ mú padà, wheelchair ló fi rìn lọ síbẹ̀, ó dẹ̀ fẹsẹ̀ rìn padà nínú ẹ̀mí àti gba ẹlẹ́tí fún lókun àtàgbà, kílẹ̀ ò lè ṣe? Ẹni kíndìnrín ẹ̀ bàjẹ́ náà, ẹ máa pààrọ̀ ẹ̀. Ẹni tọkàn ẹ̀ bàjẹ́, ẹ máa pààrọ̀. Ẹni ká máa rán ilé tó ń tẹ́ ti ṣe, kílẹ̀ ò lè ṣe? Ìsíríkà oríkà símà, ẹni tó tẹ̀ dòpé ẹ rà á padà, ẹ sọ̀dà àyè. Ọ̀ránṣẹ́ yìí níyì, Olúwa jọ nínú àánú rẹ̀, bá wa tú sílẹ̀. Ẹ ṣiṣẹ́ ìwòsàn kẹ́ lè gbé ògo lórí òkè yìí. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gbà tú sílẹ̀. Ẹ tú ọmọ ẹ̀ sílẹ̀, ẹ rẹ̀mí ẹ̀ padà lọ́wọ́ ikú àìtọ́jọ́. Olúwa, rẹ̀mí ẹ̀ padà kó lè rí ògo ẹ̀ lò. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé ẹ̀. Odi iná Ọlọ́run là kó yí ká. Olúwa ọmọ ogun, ó yẹ wọnú ayé. Àní kí ọba àkókò wọlé, ọba àgọ́ wọnú ayé ọmọ yìí lọ, ọba àgọ́ wọnú ayé ọmọ yìí lọ, ọba àgọ́ wọnú ayé ọmọ yìí lọ, wú ọmọ yìí sàn, ká lè yàn, ká lè máa gbé ń ga. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ọba àgọ́ wọnú ayé ẹ̀ lọ, á dẹ̀ tú sílẹ̀, á dẹ̀ wòsàn lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Kó tó di ọjọ́ 8, ẹ̀yin Ọlọ́run lógo in the name of Jesus Christ. Bí ogun yẹn dẹ̀ ṣe ń ṣẹ́, kò ní ṣẹ́ lù wá, kò ní ṣẹ́ lù àmọ́ wa in the name of Jesus Christ. Amen, amen, amen. Jesus' name, fire. Yóò bá sí ẹlòmíràn, ẹja mú mi wá jáde. Jabez máa kọrin: áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan, áńgẹ́lì tó ń rú omi. Mo fi omi tó ń bẹ lọ́wọ́ wa ilé Ọlọ́run lọ́wọ́.
Iná orí pẹpẹ o, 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 ó yá wọnú omi ọwọ́ wa yìí lọ. Omi ọwọ́ wa, ó yá dínà iṣẹ́ àṣẹ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Dínà agbára tí ń já gbogbo ìdè, tí ń jó gbogbo ìdè lẹ́sẹ̀kẹsẹ̀, ó yá wọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù olùpọ̀rọ̀ ikú, ó yá wọbẹ̀ lọ. Ẹ̀jẹ̀ Jésù ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa wọbẹ̀ lọ. Omi ọwọ́ wa, ó yá di ẹ̀jẹ̀ Jésù nínú Ọlọ́run, di agbára gbogbo ṣe, gbé agbára ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Bá ṣe é mu tá à ń fún àwọn yẹn mu, gbogbo àìsàn ọjọ́ pé kó gbẹ dànù. Bá ṣe ń mu sínú ọjà tá à ń bu sínú orí wa, àlàáfíà ìtura kó wọnú ayé wa, kó wọnú ilé wa lọ. A ó yin Ọlọ́run lógo, á gbégbá ọpẹ́. Báyìí fẹ́ sùn báyìí, a ó sùn láyọ̀ àtàlàáfíà, a jí láyọ̀ àtàlàáfíà, ìran ọ̀run Ọlọ́run á fi hàn wá. A ó yin Ọlọ́run lógo, àní ṣe lásán. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ bí àdúrà wò, iná àti àrà kó sọ pa wọ́n lórúkọ ti Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Mọ́mí, daddy, sister, a ó jèrè àdúrà o, a ó jèrè àwọn ọmọ yẹn o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o, àlàáfíà àti jẹ́ tiwa o. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ àṣẹrọ ọ̀fẹ́ papọ̀, ẹ jẹ́ ayọ̀ akúrò nínú mọ̀tì. Màkúríkà santa kórìkà ṣímà. Ìsíríkà oríkà santa oríkà ṣímà. Ẹ jẹ́ ayọ̀ akúrò nínú mọ̀tì ká ṣeré ọ̀fẹ́ papọ̀. Ó yẹ oore ọ̀fẹ́ o. Oore ọ̀fẹ́ Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, sọ̀kalẹ̀ bí àdàbà, ó pa láyà àtọkàn mọ́.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà, ó máa bá wa gbé, ó sì jìbò wá, ó pa láyà tọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lólúwa. Nítòótọ́, ire àtàánú kó máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa sì máa gbé lólúwa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Akọ́mọ̀nà wa, èmi àti àwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a máa wà níwájú Ọlọ́run.
Àti ọmọ
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri, ó ń fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ìjọ Ọlọ́run àti ilé mi wà níwájú Ọlọ́run. Àwọn Ọlọ́run alààyè lọ́sàn-án àti lóru, ó di rírí fún wa.
Àwọn Olúwa láàárọ̀ lọ́sàn-án
Ó sì fún wa ní ìsinmi káàkiri, ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
Ó sì fún wa ní
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run alààyè. Bá ṣe ń ké pẹ̀lú ọlọ́sàn àti lóru, Ọlọ́run di rírí fún wa.
Láàárọ̀
Màkàóríkà, ó sì fún wa ní ìsinmi káàkiri, bá ṣe ń tọ́ wa sọ́nà, ó sì a sì ń ṣe rere. Amen, amen, amen. Jesus' name, fire. Hallelujah méje o, praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our God is good.
Hallelujah.